Wo ẹ̀dá inú ayé jìn ó, òkun ayé ò ṣe wẹ̀ já. Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá, òun ló pàṣẹ ẹ̀dá, kẹ̀lẹ̀bẹ̀ burúkú tí ó ṣe gbé mi láyé jẹ́. Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá, òun ló pàṣẹ ẹ̀dá, kẹ̀lẹ̀bẹ̀ burúkú tí ó ṣe gbé mi láyé jẹ́. Orí mi jọ̀wọ́, ẹ̀dá mi àpérè, jọ̀wọ́ dákun gbà mí o, káyé má fi tàwọn kó bá mi. Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá, òun ló pàṣẹ ẹ̀dá, kẹ̀lẹ̀bẹ̀ burúkú tí ó ṣe gbé mi láyé jẹ́. Ojú ọ̀nà ayé kìkìdá ẹ̀gún, paramọ́lẹ̀ òun ṣèbé, ẹni táyé báyà kí ló lè sọ. Ojú ọ̀nà ayé kìkìdá ẹ̀gún, paramọ́lẹ̀ òun ṣèbé, ẹni táyé báyà kí ló lè sọ. Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá, òun ló pàṣẹ ẹ̀dá, kẹ̀lẹ̀bẹ̀ burúkú tí ó ṣe gbé mi láyé jẹ́. Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá, òun ló pàṣẹ ẹ̀dá, kẹ̀lẹ̀bẹ̀ burúkú tí ó ṣe gbé mi láyé jẹ́.
Ẹ màmá, ó ti pẹ́ tẹ́ ti máa ń ṣe ẹ̀yin èní a máa sun yín ni.
Olè ní wọn, òsì bá kí ló jọ pé olè ní wọn. Ọmọ lè lẹ́ẹ̀kan lóhùn wá rí olè ní yín, olè lójú òkòwò kò ṣì.
Ẹ tẹ̀ tí fẹ́ ṣe ẹ jalè, ẹ jalè níbi tó yẹ kó mọ, ẹ wá jalè dé ibi ọ̀dọ̀ ìyàwó tèmi.
Wọ́n fẹ́ tẹ̀ ní wọ́n fẹ́ kú, a máa sún wọn ni, a máa sún yín ni.
Màá sun yín.
Olùkọ́ lóhùn wá rí olè ní yín ọ̀rọ̀ ojú wọn.
Wọ́n ní a máa sun, a máa sun ẹ̀yin, a máa sun.
Ẹ sún wọn. Sára wọn.
Austin, màgbà mi, àbó orí ìyá yìí, àníyàwó wá sí ṣọ́ọ̀bù ìyàwó mi, ó ṣàmọ̀ ìyàwó mi náà.
Bọ̀dẹ̀ Bídèmí.
Ó lè fẹ́ sínú ṣọ́ọ̀bù ẹ̀, ó fẹ́ jí nǹkan.
Ẹ ṣàánú mi, madam, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n, ẹ ṣàánú mi.
Eléyìí mi fẹ́ sún ni.
Àti jẹjẹjẹ ṣàánú mi ẹjọ́. Ẹgbẹ́ mi sọ̀rọ̀, ẹ jẹ́ kẹjàre, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Ní sùúrù Bọ̀dé. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ̀ pé mi náà yé tó le, ó gẹ̀tẹ̀ farabalẹ̀, ó ti yẹ. Sórí woman tó ń wo ẹni èèyàn mímọ̀ mi ni, ó ti yẹ. Ọlọ́run mi lè parọ́ fún
Austin aláfẹ́ sùn yàn, ó ní ẹni mímọ̀ ẹni.
ẹ. Ní sùúrù náà, ó yẹ kó mọ̀ pé nǹkan tí mo kórìíra jù láyé ni kí n máa jalè, ó gẹ̀tẹ̀ bó ṣe wà ní situation ni jọ tó lọ lọ́hùn jọ jọ.
Ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, ó fẹ́ lọ bá wọn sọ̀rọ̀ tó yẹ máa pa wọ́n ni, a máa sún wọ́n ni.
Tọ́tọ́. Austin, ọjọ́ wo ló di pásítọ̀ tó bẹ̀ sí preach? Èmi bìí ni kí bó ṣe bọ́ọ̀lẹ̀ nu mọ́tò pé wàá sọ pé òkè ó yá ìṣáná o ká lè da petrol sí ìyá lórí ká sún ló wá ń preach pé ó mọ ó mọ ó mọ ó mọ.
Ṣe pé mo preach, mo kàn nǹkan tó wà níbẹ̀ ni mo sọ fún ẹ yẹn.
Kí lẹ́yìn kan sọ yìí, Bùrá Austin? Kí lẹ́yìn sọ yìí? Ẹ fọwọ́ só lè ọ ṣe fọwọ́ jí nǹkan ẹ̀jẹ̀ tí ń bẹ̀bẹ̀ ọ̀ wà bẹ̀bẹ̀ jẹ́ ká sun wúmà yín jọ.
Wo bí Bídèmí, farabalẹ̀, ní sùúrù, ṣé òun gbọ́ mi sọ fún ẹ? Ó ti yẹ, ok, anything màá fún ẹ, màá tún dọ̀bù ẹ.
Ẹ má bá wọn bẹ̀bẹ̀, olè ní a máa sun yín lè ní a máa sun yín ni.
Má sọ̀rọ̀ náà.
Ìdè mi irọ́ irọ́ fi lẹ̀ sórí Austin lọ́pọ̀ òun fẹ́ sanwó yẹn oṣù ọ̀ tó bá dẹ̀ wá san ọ̀rẹ́ mi ni ó yé mi, màá ṣe kí ni màá san.
Mi ò ní gbà o, máa gbó mi o, Bùrá Austin, máa gbó mi lọ́wọ́ yẹn, ẹ̀ ń jẹ́jú mi sí ọ, ẹ̀ ń fọ́kọ̀ bò.
Ìyá, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ o, kó lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó dúró Austin, tó bá jẹ́ bẹ́ẹ̀ mi fẹ́ sun ẹ́ dànù, màá sun ẹ́ wàá jó látòrí títí dé sàlẹ̀ ni.
Ìyá ìyá ìdìde.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ̀gbọ́n mi.
Ẹ jókòó padà.
Ẹ bọ́ síbí, ẹ bọ́ síbí.
Olè òṣì, olè, olè.
Ẹ jọ̀ọ́.
Lọ síbo, àbí ká.
Madam, ẹ̀yin náà tètè wá wọlé, ẹ máa bọ̀ ń bì.
Ẹ farabalẹ̀.
Ó bùrọ̀ Austin ẹ máa ń jẹ jù mí ó ṣàlàyé máa ń ṣe.
Lọ́wọ́ mi gan. Tó bá jẹ́ wọ̀ ni mo ò lè fẹ́ sùn tẹ́lẹ̀ ni. Ọ̀sìn kò sí ṣòro. Ọ̀dọ́ inú mi dùn.
Bídèmí, má wọrí. Má wọrí, máa yọ sí ẹ.
Bídèmí wá.
Má wọrí. Máa fún ẹ lówó tó ju yẹn lọ sí ẹ.
Bídèmí wọ́n sì sọ pé òun máa fún ẹ, ó máa fún ẹ. Tó wàá lè wá fún ẹ, èmi á sanwó yẹn. Wẹ́ẹ̀sì àgbàdo àgbàdo. Wẹ́ẹ̀sì àgbàdo.
Ọ̀ọ́ ó dùn mí kàn ṣe ọ̀ ṣe family
Ẹ
Mo láì ṣe ó ti gba búrẹ́, ó ti gba bọ́dí fún mi.
gbègbè náà.
Àpèwà jẹun mú ni lọ́wọ́ dání. Àpèwà jẹun mú ni lọ́wọ́ dání. Ẹni àtòrí ẹ lọ sí ìgbà tí ò fẹ́ ká wálé. Ó ń fi ní gbowó ọ̀fà. Ẹ wá wáyé. Ó ti dùn mọ́. Bọ́n ti ní hàn ní lè mọ̀ lè mọ̀. Àpèwà jẹun mú ni lọ́wọ́ dání. Ẹ wá wáyé òróró ẹ̀kọ́. Ẹni àtòrí ẹ lọ sí ìgbà tí ò fẹ́ ká wálé. Kò fẹ́ ká wálé ó sọ ní diwọ́. Ẹ wá wáyé lè mọ̀ bọ́n ti ní hàn ní. Ìkàláyé òróró láyé ayé burú. Adìyẹ ayé ń jẹ fún ara wọn. Tálákà eléhùn mọ̀ má jẹ́ kí n ràn wọ́n lọ́wọ́. Èdùà gbọ́ o. Àpèwà jẹun.
Ṣọ́ṣẹ̀ yẹ kó máa tọ́jú àwọn ajá yẹn.
Rárá, lóòótọ́ ebi ní ń pa wọ́n, àmọ́ òjò tí ń rọ̀ ni ò jẹ́ kí n ráyè tiwọn.
Ṣùkúra ńkọ́?
Ṣúkúrà ọjàde
Ṣó clean living room òkè?
níbí.
Sitting room òkè ibi tó ń jókòó sí lókè ṣó.
Ìǹdébẹ̀ rárá, ìǹdébẹ̀ bóyá ó ṣe bí ó ṣe ìǹdébẹ̀.
Ó débẹ̀. Ok, kò yẹ ká IQ ẹ sọ fún ẹ pé ó yẹ kó lọ yẹ̀ wò.
IQ wàhálà ìrìn rí lè ní.
O rà IQ ẹ lénìí.
Ìǹtí ẹ̀ rí rárá lè ní kò wá.
You are stupid. Mo bá ẹ sọ̀rọ̀ ní òrà IQ. O gbọ́n rárá ni.
Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa clean ẹ̀. Ẹnì sọ́nú lé jà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ìgbà pé mo fẹ́ gbé mọ́tò lọ lé mẹkáníìkì, mo fẹ́ bá wọn jọ́ ilẹ̀, ó ti dì fún sáfíìsì.
Mo rò bórẹ̀ ṣọ́ọ̀mọ̀ pé òun ṣì máa jáde ni.
Ẹ má bínú, ẹ má bínú.
Eléyìí ibu ni ọ. Bó o bá fẹ́ purọ́ gbó lọ́wọ́ ọ̀gá ló máa pé ẹ ọkọ̀ o, ọkọ̀ bàjẹ́ o, òun lọ sọ́dọ̀ mẹkáníìkì o, ọkọ̀ bàjẹ́ o.
Kájọ wà nánà kọ ni, kájọ wà nánà kọ ni. Ó sì dàrú jọ.
Ebi lọ́dẹ̀.
Ọjọ́ ìdìkan ní gáàsì ṣe kọ́ ṣe kọ́ tó léwà dànù kó mi ṣàánú mi ṣe ebi àpá ti ẹ jẹ́.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ jókòó.
Ẹ jókòó.
Ẹ káàbọ̀ sílé wa o, ibi táwa ń gbére o.
Ẹ ṣé.
But madam, kí ló sún yín sí pé à ń jalè?
Ẹ madam, kì í ṣe pé wù mí kí n máa mú kan mọ́kàn náà, but àtijẹ àti mu náà ló difficult fún mi. Èmi náà kì í ṣèyàn bẹ́ẹ̀, mi kì í ṣọ̀lẹ rárá. But bẹ́ẹ̀ ṣe rí mi, ọmọ méjì ni mo bí. Àwọn ọmọ ẹ̀dẹ̀ ń ráre bí máa ń pa wọ́n gan. Àsìkò tí bá ti ń pa wọ́n yẹn, òun ló máa mú mi jáde láti lọ wá nǹkan kan bóyá kí àwọn náà tiẹ̀ lè rí nǹkan kan jẹ. Kì í ṣe pé wù mí kí n máa jalè.
Ṣe rí ilé ayé ta wà yìí sí, ó gbẹgẹ́ gan. Bẹ́ẹ̀ ṣe lọ mú nǹkan mọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Tó wáyé pé àwọn èèyàn mọ̀ mí rí. Nǹkan tá à ń sọ yìí kọ́ la máa sọ náà.
Kò tiẹ̀ wá ń ṣe ní àsìkò táwa yìí tó ṣe pé táwọn èèyàn bá ti múyàn báyìí, ó jalè o kò jalè, wọ́n máa pa. Tó bá tún pa ikú burúkú ló máa kú, tó bá tún kúkú burúkú ẹ̀ wá tún sún ẹ́ á wá di wípé àwọn ọmọ tẹ̀ ń torí ẹ̀ jalè kiri ẹ̀ wá máa ráre. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o, má ṣe bẹ́ẹ̀ mú lè ó dáa.
Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé ẹ̀yin ni Ọlọ́run fi ṣe sábàbí mi kí alábàá ti máa pè. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Owó yẹn ẹ fi wọ cab lọ sílé, tó bá wá di ní ọ̀túnla kẹ́ padà wá rí mi.
Ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé ọkọ mi, ẹ ṣé o. Ẹ ṣé. Ọ̀tún la kí n padà wá.
Ojú ló rójú ṣàánú, tó bá ti dọ̀tún la kẹ́ padà wá.
Ṣé gbọ́? Ẹ ṣé.
Ẹ rọra o, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́ o.
Àánú woman yẹn dẹ̀ ṣe mi.
Ó ga ọ, géńdé ń jalè. Àwọn èèyàn go through nǹkan o, ó lọ ṣàṣàánú wa ni. Ó dẹ̀ dá kéèyàn máa dúpẹ́ tiẹ̀ ní gbogbo ìgbà.
Mo feel fún ọ̀gá.
Ó ìta àsọdùn, I'm thirsty, ló bá ń bomi wá.
Ah, my mom yóò jọ rẹ̀ wá ni ẹ jẹ́ pé Ṣukura kó bá yín gbó. Ṣukura.
Mo ń wọ́n iṣẹ́ ọ̀rọ̀ Ṣukura.
Ẹ ṣáà máa bá mi gbàdúrà kí n bójú rere obìnrin yìí pàdé, nítorí pé ó promise mi ní many things. Tó bá lè bá wa ṣe, ah, in fact, àti bọ́ sínú ọlá o. Torí gbogbo kan tó promise mi, kọ́lọ́n jẹ́ kó ṣe é ṣe fún ká bá kí fáì kó fọ́re o.
Ifá ẹ̀ ti fọre ní orúkọ Jésù, ifá ẹ̀ ti fọre. Obìnrin yẹn ní ọ̀la báyìí, Ọlọ́run máa gba ẹnu ẹ̀ sọ̀rọ̀, ó máa ṣe yín lóore ni.
Àmín o.
Ẹ wò bí ẹ ṣe ń lọ lọ́la yẹn, ẹ máa bójú rere Ọlọ́run pàdé, ẹ máa bá tèèyàn pàdé, ẹ máa wá bá ojú rere wúmà yẹn fún rẹ pàdé. Ńgbà tá a ṣẹ̀yàn, á ní kú sínú ìyà. Mo dẹ̀ mọ̀ pé ìyà tí mo ní ó ṣe kà. Ẹ̀ẹ́dẹ̀ gbèrò bí sẹ́nibọ̀dì, wáì táwa ṣe máa wá kú sínú ìṣẹ́. Iṣẹ́ yóò níṣẹ́ wa dalẹ̀ mọ́ mi. Ah! Ní orúkọ ti Jésù, ẹ máa bójú rere pàdé lọ́la.
Àmín o. Ah, ẹlẹ́dàá mi máa jẹ́ kí n rí, torí pé tẹ bá rí ilé ẹ̀, ha, ẹ kí ajé kó jókòó.
Ẹ̀ẹ́, mọ́mì, ṣé ilé wọn ó lè wà pátó lè wà yìí?
Ah, ah. Irú ọ̀rọ̀ rírùn wo ni wọ́n sọ? Wọ́n ní pé tó bá délé èèyàn wá kí ajé kú ìjókòó, ṣé lè ti wà yìí wá fine ẹ àbí kó lọ́ọ́ máa pètè èèyàn níyà. Ẹ wo mọ́mì, mo ní àbá kan. Ṣé o ti jẹun?
Èmi ò tí jẹun, ebi dẹ̀ ń pa mí gan.
Ẹ̀yin kọ́ mọ́mì?
Èmi náà yìí jẹun.
Èmi náà ti jẹun. Mọ́mì, ẹ ṣe jẹ́ ká gbàwẹ̀ lénìí ká fi tí ọlá yẹn.
Ẹ ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Ṣé bí wọn pé ulcer patient ni mí, wọ́n ní kí n tètè máa jẹun. Ẹ báwo ni ká ṣe ṣe? Ṣé gàrí ilé tẹ̀ ṣe kù?
Ẹ wo, agolo kan ló kù sílé, bí mo dẹ̀ ṣe wọ̀, ebi ń pa mí gan. Ebi ń pa mí o, mi dẹ̀ lè gbàwẹ̀.
Ẹ o kò tiẹ̀ sí problem. Ọkọ mi, jẹ́ kémi àti ẹ gbààwẹ̀, kó o sì lọ mú gàrí tiẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbàdúrà wa. Torí gbogbo àdúrà tí mò ń gbà kò tiẹ̀ ní lọ lásán lágbára Ọlọ́run. Mi tiẹ̀ ní jìyà jẹ dànù lórí yín lágbára Ọlọ́run. Àṣẹ èèyàn, kí ló dé? Wàhálà yìí pọ̀.
Ṣé ráwẹ̀ tá a máa gbà lénìí, a máa gba àdúrà gidi gan. Ìwọ lọ mu gàrí tí fún lọ́rùn. Jẹ ló wáyé wá jẹ.
Mọ́mí, mo ní kí n sọ fún yín pé mo ti ṣetán ni màá, mo dẹ̀ ti set table mà.
Ṣé perfume dry send receipt? Máa lọ sí bárẹ́dì máa pẹ́. Tí bá ti fẹ́ jẹun wá sọ́fẹ̀.
Hi, mommy. Mommy, mommy.
Ǹjẹ́
Yastin.
òun ló kó sáṣẹ́ bò ló ń lọ.
Actually mi lọ jìnnà náà, next street bẹ́ẹ̀ lọ, ọ̀dọ̀ Kúnlé.
Èmi ò ní kó má jáde o, jọ torí Ọlọ́run ṣáà máa rọra, mo fọlọ́ ọba bẹ̀. Ojú mi dojú ẹ̀ òjọ́ o. Kó tó lọ, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ẹ fẹ́ change card.
Àbó fẹ́ jìp.
Ìgboro máa dàrú ni. Kí lẹ fi ṣe eré yìí? Ṣé eré yìí tí mo rárá ń gbé jáde yẹn? Ah, kò lè yé yìí.
Mo má jẹ́ gbàgbé nǹkan tí fẹ́ sọ gàrí o gbé rọ̀dọ̀rọ̀dọ̀ ẹ̀ dé nìyẹn. Ṣorí woman tá gbé wálé the other time yẹn. O ti rántí? Tá gbé wálé.
Oh, ó máa ta pàdé lọ́nà tó jí nǹkan tó fẹ́ sùn.
Tó ń nà jọ yẹn kó jalè. Mo fẹ́ kó advice mi lórí ọ̀rọ̀ ẹ̀. Mo fẹ́ help ẹ̀. Mo ń béèrè lọ́wọ́ ẹ ni òun torí pé ìwọ nìkan ló lè advice mi. Ìwọ nìkan ni mo gbọ́kànlé. Kí ni kí n ṣe?
Ẹ ah. Well, anyway, nǹkan tèmi rí sọ sọ́rọ̀ òjò pé ṣé rí irú woman yẹn ń sìn tẹ́ bá gbà síbi kó máa ṣiṣẹ́ bí àti ní kú kọ́mọ yẹn ń try ọmọ kékeré yẹn ń gbìyànjú ń wọ̀n bàtọ́ lọ́rùn irú ìyá yẹn sìn tẹ́ bá gbà síbi kó tiẹ̀ máa ṣe cleaner, kí ló fẹ́ clean? Ti kó tó clean sí tún tó wá ń sá láti tòkè ìgbà mélòó kó kí ló fẹ́ clean kí ẹ máa sanwó oṣù fún kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ti ẹ̀pọ̀ ẹ náà nìyẹn.
Tí n bá ní kó máa ṣiṣẹ́ ń bí báyìí, èló ni mo fẹ́ máa fún? Ó gbọ́ tó sọ pé òun ní àwọn géńdé obìnrin méjì nílé. Ẹ́ tí ò bá mówó tó tówó wálé, àwọn ọmọ yẹn á ṣiṣẹ́ aṣẹ́wó náà.
Èmi ò fẹ́ kó máa ṣe menial jobs o. Mo fẹ́ help ẹ̀ gidi ni.
Anyway, mo fẹ́ kẹ́ ẹ rò rí náà. Ṣé get ṣe rí ilé ayé tàwa yóò gbẹ̀gẹ́ gan. Ẹ̀yin lẹ bí wa, ẹ̀yin lẹ máa ń bá wa sọ̀rọ̀. Ẹ̀yin lẹ ń fi ọ̀nà wá pé bó ṣe ń lọ ni bó ṣe ń lọ rèé. Ó ti yé bẹ́ẹ̀, mo wá fẹ́ kẹ́ ẹ rò dáadáa kẹ́ tó ṣe. Pé Ọlọ́run á fún yín ṣe náà.
Ó máa dà kéèyàn máa ṣe rí.
Èmi náà mọ̀, mo mọ̀ dáadáa. Lórí oore yẹn gangan, ó ní pákéjì orúkọ kan tí mo ní fún yín.
Ẹ̀yin kí lorúkọ náà?
I like suspense mi ní sọ́ọ̀sì. Ó dìgbà tí mo bá dé láti ọ̀dọ̀ Kúnlé, wàá já yín sí.
Oh, serious. Èmi ló ń gbé this coming. Ṣé ọ̀pọ̀wọ́ mi o?
My mommy, èmi àti Zainab fẹ́ sáré jáde.
Ẹ tún ti ń lọ. Zainab, ìwọ ló máa ń gbé ọmọ mi lọ. Wàá gbé lọ látàárọ̀, wàá gbé padà lálẹ́. Èmi ò láìkí gbogbo òrìn òru tẹ́ ẹ̀ rìn yìí o. Ọmọ tá a bí ire ò kí ń rìn di òru. Kò dáa fún wọn gangan tó jẹ́ sisi. Ẹ yé rìn di òru mọ́. Ìta ti lé.
Mọ́mí, kò rí bẹ́ẹ̀ o. Tí n bá ní ká máa bọ̀ nílé, olómọ máa sọ fún mi pé ah, rárá o, ká ṣe fàájì sí i. If not, mọ́mí mi náà ò ń rìn di òru. Ṣé àwọn pọ́kọ̀ mi ni mi ò ń rìn di òru. But mo promise lẹ́ni a máa tètè dé, à ní pẹ́ rárá.
Okay.
À ní pẹ́. Ẹ má pẹ́ ṣá.
Yẹ kí wọn kó mi lè fi bébí mi lẹ̀.
Má pẹ́ o.
Ok, my mommy. Ẹ kú jókòó wa.
Mọ́mí, à ń bọ̀.
Ẹ rí wọn.
Ẹ àsìkò wọn ni.
Tó bá lọ bẹ́yẹn, ó tún dalẹ̀. Àwọn ọmọ ìwọ̀n ò mójú fàájì lọ, kó ṣáà máa enjoy ara wọn ṣáá láti bí kọ́bọ́ síbí kọ́bọ́ síbí kọ́bọ́. Àfẹ́sọ́nà ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe rí wọn. Ọlọ́run bá wa wo gbogbo wọn pọ̀.
Àmín, àmín Ọlọ́run.
Ẹ mọ nǹkan tí mo ní kẹ́ ẹ yọjú sí mi fún. Ṣeré mi tẹ́ ẹ̀ wò, mi ò kí ń ṣe mi ò mọ rí mi ràn lọ́wọ́. Mo fẹ́ help yín. Tí bá fún yín ní 100,000, ẹ̀ ná tán. Tí bá fún yín two, tí bá fún yín five, ẹ̀ ná tán. Ó ṣe ṣe kẹ́ ṣe business, kẹ́ tiẹ̀ má rojú tu ẹ̀ mọ́. Kẹ́ má rèrè, kẹ́ má rojú owó. But ṣe rí, ó ní ẹgbẹ́ kan tá a máa ń ṣe. It's actually a social club and à ń porúkọ ẹgbẹ́ yẹn ní Golden Women. Ṣé rí nínú ẹgbẹ́ yìí, tó bá máa darapọ̀ mẹ́gbẹ́ yìí, òun láti ní 4.5 million.
Àǹtí, èmi mà nílò owó bẹ́ẹ̀ yẹn. Bó mi fẹ́ rí, in fact mi ti ẹ̀ gbọ́ rí láyé mi.
Ẹ ṣe sùúrù, ṣe bẹ́ẹ̀ mi mọ bó ṣe ń lọ, mi ṣáà ní kẹ́ kówó wá. Ẹ fọkàn balẹ̀. Ṣé rí nínú ẹgbẹ́ yìí, a máa ń dá 1 million each each month la máa fi ń dá. Tó bá ti di month yìí, èèyàn kan á kó, tó bá di next month, ẹlòmíì á kó, a máa fi ń ranra wa lọ́wọ́ ni. Nínú ibẹ̀ náà lẹ́sìn máa meet ẹlòmíì tó máa sọ pé business báyìí ni kì í ṣe, business báyìí ni kò ṣe, meet báyìí, nǹkan ṣàrọ̀ yín lọ́rùn ṣáá because Ọlọ́run so bless wa. Ṣe rí inú ẹgbẹ́ yìí, mo fẹ́ kẹ́ join ẹ̀. Èmi á fún yín ní 4.5 million.
Àǹtí, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Màá fi sínú account. Ẹ lè máa ṣe báyìí bẹ́ẹ̀ o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o.
Ẹ ṣé o. Ayé àtọ̀nà yín á tòrò. Agbára Ọlọ́run gbogbo tó ń mí àti èyí tí ò mí, Ọlọ́run á bá yín wà pẹ̀lú ẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ẹ má kúnlẹ̀ fún mi, ẹ lè máa lọ síbẹ̀ kẹ́ máa kúnlẹ̀ kẹ́ máa ṣe báyìí. Máa fi owó yẹn sí account yín. 1 million tí ẹ máa dá ní month yìí máa fún yín.
Àǹtí, ẹ ṣé.
Àti wípé ṣe rí, tẹ bá débẹ̀, ẹ má ṣe bíi pé ẹ̀yin kọ́ lẹ lówó o. Ẹ láti mọ̀ bẹ́ ṣe máa carriage, ẹ láti work on it, ẹ láti gbogbo bẹ́ ṣe máa ṣe nǹkan, wọ́n á lè believe pé ẹ̀yin gangan lẹ lówó yìí. Ẹ gbọ́dọ̀ sọ pé bóyá èmi ni mo fún yín o, ẹ ṣe bíi pé ẹ̀yin lẹ wà in control ni, ṣe ti gbọ́? Gbogbo ẹ ṣe máa múra, make up, everything yẹn dáadáa mi. Máa work on it.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé àìpẹ́ o, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ máa wọ
Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ o.
àmì o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ilé àtọ̀nà yín á tòrò o.
Ayé gbẹ̀gẹ́.
Golden women united we stand. Golden women united we stand. Mo kí gbogbo wa káàbọ̀ sí ìpàdé ìní. Ojú gbogbo wa lórí rétérété yìí. Chief Mrs. Abídèmí,
President.
a rí ojú tuntun láàárín wa. Wọ́n dẹ̀ sọ pé ẹ̀yin lẹ mú wọn wá.
Lóòótọ́ ni, èmi ni mo invite wọn wá síbí.
Ṣé ẹ ti ṣàlàyé what the club entails fún wọn?
Mo ti ṣàlàyé everything fún wọn.
Okay. Màá fẹ́ kí àlejò ta ní láàárín wa kó dìde, kó introduce ara wọn sí gbogbo ọmọ ẹgbẹ́.
Golden women.
United we stand.
Mo kí gbogbo ẹgbẹ́ o.
Yes.
Ọmọ ẹgbẹ́ máa lé sí i.
Àmín.
Lágbára Olúwa ní pẹ̀dín o.
Àmín.
Orúkọ mi ni Ìyáàfin Àbíkẹ́ Ọlọ́runníṣọlá. Mrs. Abídèmí ti ṣàlàyé many things fún mi nípa ẹgbẹ́ yìí. Mo dẹ̀ mọ̀ pé mo capable láti lè join yín.
Secretary.
Yes, President.
Later, ẹ̀yin pẹ̀lú wọn ẹ jíjọ liaise, ẹ check account wọn, everything. Kẹ́ confirm wípé wọ́n kájú òṣùwọ̀n láti wà láàárín wa.
Golden women.
United we stand.
Madam, ṣé wọ́n ti sọ fún yín pé nínú ẹgbẹ́ each meeting tá a máa ń ṣe, 1 1 million la máa ń contribute?
Wọ́n sọ fún mi, mo dẹ̀ ti fara mọ́.
Golden women.
United we stand.
Golden women.
United we stand.
Inú mi dùn pé ẹ ti gbọ́ pé wọ́n sọ pé 1 million ní contribution wa. Owó dẹ̀ lọ fi ń ṣe ẹgbẹ́, Ọlọ́run á máa pèsè fún gbogbo wa.
Àmín o.
Ọlọ́run àní wọ́wọ́ tì nù ẹgbẹ́.
Àmín.
Ẹ jọ̀ọ́, ó important, ẹ má jẹ́ kó late o. Tó bá late, ẹ máa san interest. Ọlọ́run á máa pèsè fún wa o.
Then kinní kan tún máa ń ṣẹlẹ̀ láàárín wa tí mi ò like. Ẹ ní kíni kan náà? I like African time, which is not too good for our club. Tí a bá pè nǹkan ní two, ẹ jẹ́ kí two wa kó máa jẹ́ two. Kì í ṣe pé mi ì tàṣẹ pa ọ́. Mo believe wípé adult ni gbogbo wa. Kẹ́dẹ̀ jọ, as from next meeting, anybody tó bá pẹ́ dé, 100,000 ní fine. Mo believe pé tá a bá sọ yẹn, bóyá I sit tight.
Ẹ wo president, èmi fọwọ́ sí. Anybody tó bá late láti wá láti next meeting, ẹ máa gba 200,000 lọ́wọ́ wọn. Á make wọn láti sit tight.
Wàá support gbàgbọ́ pé wọ́n ló kọ́ máa ń dé meeting.
Ẹlẹ́jọ́ ẹ̀.
Golden women. Ẹ wọ́n má dànù, ṣé tó ń jẹ́wọ́ ni máa ń kọ́kọ́ dé? From next meeting báyìí, èmi ni máa kọ́kọ́ dé, máa disappoint ẹ jù.
Irọ́ ló pa.
Golden women. United we stand. Golden women. United we stand.
Mọ́mí, ẹ wò, mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ pé wọ́n ní kò sí bí ìṣòro ṣe lè pẹ́ tó, ayọ̀ máa ń gbẹ̀yìn ni. Ṣáwa náà rè, àwa là ń gbé nínú irú ilé báyìí. Ah! Tó yẹ pé ń sìn báyìí, mọ́tò tó bá wù mí ni mò ń gbé jáde. Ah! Mi ì lè gbàgbé ìgbà tèmi àtolójú funfun yìí tá máa jọ ń jà sí gàrí kọ́ọ̀pù kan tó máa ní àǹtí mi ẹ bá mi gbé, èmi náà wà ní ó ti àní àǹtí mi àgbà ló máa ń gbà kíríkan kíríkan. Àwa náà lè ń sìn, kò sí nǹkan tá a fẹ́ jẹ nínú ilé tí a rí jẹ. Ah! Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé, àdúpẹ́.
Sister mi, ẹ kì í gbàgbé ọ̀rọ̀. Ṣé tẹ̀yìn gan bá rí gàrí sẹ̀ nílé mú?
Ah! Pardon? Gàrí? Èmi? No. Tí n bá fẹ́ mu gàrí nsìn, tí kò bá ti sí milk, tí kò sí sugar, now where?
Yes, sister gan tún fi pákéjì sí mílìkì àti ṣúgà.
Of course.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé rí àfọpẹ́ fọ́lọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣáwa náà rèé. Ah! Tí bá lókè gbá mi, tí bá sùn, tí bá jí, màá ní ìwọ Ọlọ́run máa ṣe o. Ṣé èmi náà ni mo ní gbogbo eléyìí? Ah! Ẹ tí wàá jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Chief Mrs. Abídèmí. Òun ló kó wa bá ṣe ń pa ẹja, kò fún mi lẹ́ja jẹ lásán. Ṣáṣá èèyàn ló wà láyé tá pé wọn lè ever kọ́yàn bó ṣe ń pẹja láéláé. But ó dúró tì mí, ó kọ́ mi bó ṣe ń pẹja. Lágbára Ọlọ́run, nǹkan tó ń mí nínú nǹkan ẹ̀ àti tí omi, Ọlọ́run ò ní jẹ́ kó díbàjẹ́. Lágbára Ọlọ́run, ah, torí ó dúró tì wá o. Ẹ̀yin ọmọ mi, ẹ wá gbọ́ ọ, a ṣẹ̀ṣẹ̀ wà nínú ọlá ńlá ni o. Ọlá tó dẹ̀ ń lọ síwájú kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run.
Àmín o.
Wá wò. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ mi. Ẹ dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá o. Nítorí pé pàápàá ìwọ̀ túnra yọ̀. Máa ń rò ó ní pé ìwọ Ọlọ́run, nígbà tí gbogbo wàhálà ètò ẹ̀wà kó má tiẹ̀ bẹ́ síta, kó má máa ṣẹ̀ṣẹ̀ kúṣe àti ìwọ náà, but ẹ ṣe irú kan bẹ́ẹ̀ fún mi. Ah! Mo dúpẹ́ lọ́wọ́ yín, lágbára Ọlọ́run mi ní rí bàjẹ́ lórí yín. Ẹ wá tí rí nǹkan kan o, nǹkan púpọ̀ lè ṣì máa rí. Máa surprise yín, ẹ̀yin gan, ẹ ní ẹ tí ẹ ní màlá rárá bẹ́ẹ̀ ní bàbá Ọlọ́run. Kí nǹkan kékeré lẹ ṣì rí. Ṣé wàá rí ìwọ Túnráyọ̀? Mo ní surprise kan fún ẹ.
Oh, really, mommy?
Really? Wàhálà.
Ẹ fẹ́ change car mi?
Má tí jẹ́ ń bẹ̀ fún ẹ. Torí pa máa fún ẹ lẹ́gbàá kí jẹ́gbàá níyì.
Màá fún ẹ ní nǹkan tó pé o máa like, ìwọ náà mọ̀, trust me.
Mọ̀mísí, ah, mọ̀mísí, kí ló ṣe ń ṣe fàṣíà?
Ow.
Ẹ promise sister mi ní nǹkan, ẹ dẹ̀ promise èmi náà kò dáa náà, ẹ fẹ́ mi náà ní nǹkan kan náà.
Last week ó ní nǹkan tó ṣe gbà lọ́wọ́ mi o, àǹtí ẹ̀ ò complain gbà yẹn.
Mọ̀mísí, last week là ń sọ̀rọ̀ pa ẹ̀ ìsín lẹ́yìn. Ah.
Ní sùúrù, wàá tún gba nǹkan tó bá yẹ. Jẹ́ tàǹtí ẹ̀ ní turn báyìí.
Jealousy, jealousy, mommy.
Golden women. United we stand. Go, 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 golden women. United we stand. Ah, mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìgbà tá a bá ti wà ní ìpàdé báyìí, bí gbogbo wa ṣe máa ń dùn. Ẹ wò ó, báyìí la máa máa rí, àní kúkú ní rí báyìí báyìí. Àmín o. And again, gbogbo wa la túmọ̀ wípé in 6 months' time, Chief Mrs. Abidemi wọ́n máa bọ́ sórí ipò tí mo wà yìí. And as from now, gbogbo occasion tí a bá ní tó bá need representative club yìí, àwọn ni wọ́n máa represent ẹgbẹ́ yìí. And even on her behalf, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ everybody àti Aríre, nítorí tí wọ́n la ṣe grant request Chief Mrs. Abidemi. Kí ni request náà? Wọ́n ní kí Madam Abike kan kó àjọ. Ní agbára Ọlọ́run, bí ìfẹ́ ṣe so wá pọ̀, èṣù ò ní ráàrin wa. Àmín o. Ìyá.
Golden women.
United we stand.
Golden women.
United we stand.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ wípé mo tọrọ nǹkan lọ́wọ́ yín. Ẹ fún mi. Inú mi máa dùn. Because tí Aríre bá sọ wípé òun ò gbà kí Àbíkẹ́ kó àjọ òun, kò máa sí nǹkan tí mo máa fẹ́ ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. Golden women.
United we stand. Golden women. United we stand.
My price kò tọpẹ́. Tí press ẹgbẹ́ bá ti wà, tí ò bá ti ṣàbòsí ọmọ ẹgbẹ́ kankan, ẹgbẹ́ máa máa gun igi, ọmọ ẹgbẹ́ á máa lé o, àní pẹ̀dín o.
Àmín o.
Nígbà tó yẹ pé tó bá máa tó next month sísìn, èmi ló máa ṣe meeting, kí ni wọ́n á fẹ́ máa bínú fún? Ọmọ ẹgbẹ́ á máa lé o. Ohun tá a bá dẹ̀ fowó yẹn ṣe báyìí, a máa máa fi ṣe nǹkan rẹ̀ ni.
Àmín o.
Ah, ṣé o mọ̀ pé united we stand, òṣìṣẹ́ ọwọ́ ni wà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nǹkan máa máa rọrùn fún gbogbo wa láti ṣe. Lágbára Ọlọ́run, a ò ní rí ìtúká o, ọmọ ẹgbẹ́ máa máa lé sí i ni.
Golden women.
United we stand.
Golden women.
United we stand.
Ṣé mọ nǹkan kan èyí tèmi? Gbogbo ọjọ́ tí n bá jí báyìí máa ń dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ti ẹ̀ka mi mọ́nú ẹgbẹ́ Golden Women. Mo tún máa sọ fún Ọlọ́run pé Ọlọ́run o, tí bá tún tún ayé wa, inú ẹgbẹ́ yìí ni mo tún fẹ́ wá. Golden Women.
United we stand.
Golden Women.
United we stand.
Golden Women. United we stand.
Inú mi dùn, ayọ̀ mi kún pé mo wà nínú ẹgbẹ́ Golden Women. Ah, mo á fi àsìkò yìí, mo fẹ́ fi kẹ́ bá mi fi dúpẹ́ lọ́wọ́ Chief Mrs. Abídèmí, nítorí pé mi ò regret pọ́n mi wá sínú ẹgbẹ́ yìí rárá. Ah, bí wọ́n ṣe ròyìn wọn bẹ́ẹ̀ náà ni mo bá. Inú mi dùn gan o. Lágbára Ọlọ́run kò túká, Ọlọ́run ní jù sáàrin wa. And mo tún fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ president wa, nítorí pé wọ́n èèyàn dáadáa ni wọ́n. Lágbára Ọlọ́run, ilé àtọ̀nà wa ò ní dàrú o.
Àmín o. United we stand. United we stand.
Chief Mrs., ẹ lè believe pé inú mi máa ń dùn pé mo wà nínú ẹgbẹ́ Golden Women. In fact, as a matter of fact, mo máa ń dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé mo wà pẹ̀lú yín, mi ò regret ẹ̀ rárá.
Olúwa ṣeun. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n ja ayé sí nǹkan kan. Ṣé ẹ lè believe pé ìgbà tí mo fẹ́ join ẹgbẹ́, ọkọ mi nírọ̀ o, òun ò lè jẹ́ kó join club o. Àwọn tó bá wà nínú club wọn ò gbọ́ràn sọ̀kọ lẹ́nu. Ẹgbẹ́ kí lọ kó ṣe ni kíní kan kíní kan. Mú ní à kó rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ Golden Women yìí, ha, ẹgbẹ́ tó ju ẹgbẹ́ lọ ni. Ṣé ẹ lè believe pé first hajj mi, ẹgbẹ́ yìí ló ti fún mi? Kí lẹ tí rí? Contract tó worth billions of naira, inú ẹgbẹ́ yìí náà ni mo ti kọ́kọ́ gbà rí láyé mi. Ha,
Ẹgbẹ́ yìí, kí o má fojú àná wo golden woman o, a ti lọ ju bí wọ́n ṣe ń wò lọ. Ká má tiẹ̀ sọ ìgbà tèmi gan wọlé fún president. Bàbá Yínká gan, ó máa ń fi ẹgbẹ́ ìṣàdúrà ní àwọn billions of nairas contract tó ń gan achieve. Inú ẹ̀ gan dùn pé mo wà nínú ẹgbẹ́ yìí. Èmi gbọ́dọ̀ tún máa ń dúpẹ́ àwọn contract lọ́tún lọ́sì níwájú lẹ́yìn tí mi tiẹ̀ lérò rárá. Ah, ẹgbẹ́ yìí once in a million clubs ni. Ẹni tí ò bá ṣe kò tí ì rẹ̀ ẹgbẹ́ ṣe. Mo dúpẹ́ pé Ọlọ́run kà mí mọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ṣe o.
Àtọ́kẹ́ àdè, gbogbo èyí táwọn ọkọ wa ń sọ yẹn, àwọn kan ń sọ ni. Ṣé o mọ̀ pé nígbà tó yẹ pé bí àwọn tó ń ṣẹgbẹ́ kí lọ kó ṣe wọ́n ti bẹ ẹgbẹ́ jẹ́, bọ́tẹ́gbẹ́ tí wọ́n ò rí bẹ́ẹ̀ náà, àṣìvà làwà. Àbíkẹ́ o ò tí ì lè mọ iye ẹ̀ ń sìn yìí, kékeré nílé ẹ̀ yìí, ńlá ni ló máa kọ́. Àwọn ẹni tí ò kí ń kí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan-an máa pè ẹ́ kí ni pé Àbíkẹ́ o báwo ni o, kìíní kan mo kàn ní kí n kí ẹ ni. Jẹ́ kí n tún sọ fún ẹ, lọ́ọ̀kì tó ní ni wípé ọ̀rẹ́ ẹ̀ yẹn tó wà lórí oyè lọ́lọ́ ṣe bóun ló mú ẹ wá. Bó bá dẹ̀ ṣe ń gbé lẹ̀ báyìí, ìwọ ló máa gbélé lórí. Tí gbogbo àwọn benefit tó lọ bí ilẹ̀ bí ẹni international connection ni o, wàá máa wọlé, wàá máa jáde pẹ̀lú president ni o, ó máa lọ máa represent wa. Oye pé tó bá dẹ̀ ti fún ẹ báyìí tí ẹ ní.
Ẹ bó tiẹ̀ mọ̀nà pé ọ̀rẹ́ mi máa filẹ̀ fún mi.
Máa fi ilẹ̀, kò sẹ́ni tó ṣe lẹ́ẹ̀mejì. Ètò ń sọ yẹn kékeré ni. Nígbà tẹ́mi jẹ tó bá mọ what mi ni ò ní máa sọ ohun tó ń sọ yìí. Ìwọ náà tún máa débi, tún máa yẹ mọ pé ojú tún ti là jùgbà tẹ́mi jẹ lọ. Ìwọ náà tún máa gbẹmu gidi ni ìwọ tún máa kó jọ. Tó yẹ pé èèyàn tó bá rí ẹ lánàá tó tún wá rí ẹ lénìí, ah the difference is clear ni. Àmọ́ ìgbà Àbíkẹ́ àná yàtọ̀ sí tèmi. Lọ fọkàn ẹ balẹ̀, ìwọ ló máa débẹ̀. Ọ̀rẹ́ ẹ lẹni tó wà ń bẹ̀, ó dẹ̀ dìnnà kó gbélé ẹ lọ́wọ́ ni.
Ah, ìwọ Ọlọ́run máa ṣe o. Ṣé orí bá pẹ́lẹ̀ àdìrẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ti ẹ̀ mọ̀ pọ́rẹ́ mi máa gbé fún mi ná. Ẹlẹ́dàá ò ṣe o.
Guy, mo wà ní sáì jà ọ̀rẹ́. Ẹ mọ sísá yẹn rán mi iṣẹ́ ni, lọ́dọ̀ rẹ̀. Ẹ mi ò ní pẹ́ dé.
Austin, Austin. Báwo ni bẹ̀rẹ̀? Ṣé wàá òkè? Pẹ̀lẹ́. Wò bá mi fún mọ́mí ẹ̀.
Yes, ma'am.
Àti yé wọn, wò tètè wá máa lọ, wọ́n ti ń pè mí.
Okay, ma.
Ṣe kíá ṣe kíá. Má pẹ́ rárá.
Okay. Sinmi o lè jókòó ṣàgbọ́n kó mo ti ń lọ. Dìde kò sinmi jọ.
Oh, Austin.
Sinmi kí ni kí ni kí ni.
Okay. Wàhálà ẹ̀ máa pọ̀.
Ọmọ wù mí. Ẹ kí ló dé tó ń ṣe yan bí ọ̀gá? Ṣé máa kọrin kó tó mọ̀ pé mo nífẹ̀ẹ́ àbí máa pariwo fún gbogbo aráyé kó tó mọ̀ pé mo nífẹ̀ẹ́? Mo ti ń sọ fún ẹ kó ti yí ẹ. Mo nífẹ̀ẹ́ mo ṣe ń sọ fún ẹ. Àà ṣe bí ẹni tó ní gbọ́dọ̀ yọrùn sọ́tún yọrùn sósì. Mo fẹ́ kó gbọ́ kó dẹ̀ gbà bẹ́ẹ̀. Mo nífẹ̀ẹ́ ni gbà bẹ́ẹ̀.
Austin, kí ló tó ń pọ̀fọ̀?
Eléyìí ń sọ̀rọ̀ lọ́fọ̀ dé, mi ò pọ̀fọ̀, mo kàn jẹ́ kó yí ẹ ni. Ó yẹ kó understand nǹkan tí mò ń sọ náà.
But èmi fẹ́ fi àsìkò yìí yé ìwọ pé kò sọ́nà bẹ́ẹ̀. Kò sọ́nà bẹ́ẹ̀ nítorí mo mọ̀ pé ìwọ Austin ó fẹ́ wá lu èmi ní jìbìtì ni. Nítorí o sì ní ẹni tó ń fẹ́, mo sì ní ẹni tí mò ń fẹ́, Emmanuel dẹ̀ ní orúkọ ẹ̀.
Ẹ jẹ́ kí mi sọ kinní kan fún ẹ. Sórí Emmanuel ó yàtọ̀ sí Austin. Austin ló bá ẹ sọ̀rọ̀ yìí náà. Gbàgbé lórí òun fẹ́ Emmanuel kan, kí ló dé? Ṣé mi fẹ́ yẹn kan wọ̀n pé mò ń fẹ́ ẹ? Àṣebí kan ń rò fúnra ẹ ni. Èmi fẹ́ fẹ́ ẹ ni, èmi fẹ́ fẹ́ ẹ.
Wo jẹ́ kí n sọ fún ẹ, mo sì lẹ́ni tí mò ń fẹ́, mi ò lè fẹ́ ẹ. Ah, mi ò lè fẹ́ ẹ. Mo ti máa ń sọ fún ẹ pé mi ò lè fẹ́ ẹ. Mo dẹ̀ fẹ́ kó o understand pé mi ò lè fẹ́ ẹ. O ò lè wá fi fine boy kó mi lómi ọbẹ̀. Bó ṣe fine ni Emmanuel tèmi nìkan náà dẹ̀ ṣe fine.
O ti ń pariwo, ṣó fẹ́ kí mọ́mì gbọ́ ni?
Ah, kò fọ́ ni. Kí mọ́mì gbọ́, kò sí ọmọ kékeré láàrin mi àti ẹ̀.
Bóyá kí wọ́n sọ fún mọ́mì fúnra mi báyìí.
Ẹ kò fọ́ ni. Á sọ fún mọ́mísì.
Bẹ́ẹ̀ ni kí dẹ̀ sọ fún mọ́mì pé mo fẹ́ fẹ́ ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ, ó simple gan, ọ̀rọ̀ tó délé ọba.
Mọ́mísì ò lè decide fún mi.
Jẹ́ kó yé mi nìyẹn pé modern way la wà.
Wo, Má làágùn jìnnà, èmi àti ẹ a lè fẹ́ra. Kó o wá lójoojúmọ́, kó o fi gbogbo inú ilé yín sílẹ̀, kó o wá, kó máa wá, kó máa wá, kó máa wá. Nǹkan tí mo sọ náà ni màmá sọ fẹ́ pé a lè fẹ́ra. Austin, kí ilé kó lè bá mi kí mọ́mísí màmá rẹ̀ later.
Ọmọ òun.
Austin.
O ti ń lọ náà nìyẹn, o dẹ̀ fi mí lẹ̀ sórí ìdúró.
Austin, o ò lè fi búrẹ́dì kó èmi lómi ọbẹ̀ kílé èmi gan já.
Èmi fẹ́ fi búrẹ́dì kó ẹ lómi ọbẹ̀ lọ. Ọmọ ìjà lóòótọ́ ṣá. Ẹ kò séwu, a sì ń lọ náà.
Bíkẹ́ Àdé, ó máa ń múnú bí mi, ó máa ń múnú bí mi nítorí pé òde ń ṣe jẹjẹjẹjẹjẹ ẹ̀fọ́bìnrin yẹn ṣe fún mi Chief Mrs Abídèmí, nítorí ẹ̀ ló ṣe mú ló fẹ́ ṣe fẹ́rẹ̀ ẹ jẹ. Ìgbàjà ló lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ ló ní ìgbàjà, gbogbo ọlájọ́ lẹ́gbẹ̀ẹ́ àmọ̀rọ́fà ìgbà olóṣè èdè sì tó ti ń fọ́ lálẹ́ ṣé nítorí pé ó mú ẹ wá, nítorí ẹ̀ náà ni wọ́n ṣe wá yẹn. Èmi kàn ní personal interest inú ẹ ni o, torí mo rí pé àtijọ́ tó ti mú ẹ dé ó rẹ̀ ń po òjò mi, àtìgbà yẹn lèmi dẹ̀ ti lérò yìí pé bóyá pẹ̀lú gbogbo ẹ̀ ló fi jọ mí ni. O ò lè gbà fún láyé pẹ̀lú mi lẹ́yìn ẹ̀, kò sí ní tó jọ. Kò lọ fún second time. Kí ló ń jẹ́ second time? Èmi ní number 3 nínú ẹgbẹ́ yìí. Number 1 wa kò lọ fún, number 2 wa kò lọ fún, èmi gbogbo kò lọ fún tí mo tẹ̀ já bẹnu gọ, gbogbo wọn ló mọ̀ mí. Ohun tí bá dẹ̀ sọ báyìí òun lábẹ́gẹ́ kò lè lọ. Chief Mrs Abídèmí ò lè lọ second time. Jẹ́ kí n sọ fún ẹ, greediness ló kọ̀ sí. Ó ti rí gbogbo bó ṣe ń lọ, gbogbo bó ṣe fọ̀tún kówó tó fòsì kówó, ó dẹ̀ ti believe pé òun nìkan ṣo òun lòun wà ń bẹ̀. Kó lágbára ju bó ṣe lágbára lọ, kó ranjú ju bó ṣe ń ràn lọ, kò lè lọ. Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́ẹ̀rì Chief Mrs, kì í dé ṣe pé mi náà jẹ́ran rírọ̀ o. Mo kàn ń rò pé torí pé ó mú mi wá síbẹ̀ kó wọ́n dẹ̀ bẹ́ni pé ẹni tàpé wá jẹun tó tún mú mi lọ́wọ́ dání, nǹkan tí mo máa ń rò mà nìyẹn.
Stop sọ bẹ́ẹ̀. Ah, stop sọ bẹ́ẹ̀. Kí ló yẹ pé nìkan mú mi débì kan nítorí ẹ̀ ní kíni? Ọ̀rọ̀ wípé torí ẹ̀ ní nítorí ní kíni ní pé kó wàá fi lọ second time kò jọ, ìwọ ló máa lọ. Kò sẹ́ni tó lọ lẹ́ẹ̀mejì rẹ̀, ẹ̀kan ṣo ni. Èmi máa dẹ̀ dúró tì ní, kò lè lọ lẹ́ẹ̀mejì.
Àwọn tẹ̀ sọ bẹ́ẹ̀, ibùn alájà sọ bẹ́ẹ̀, alájà sọ fún mi pé kò sẹ́ni tó lọ lẹ́ẹ̀mejì bí bá ṣe pọ̀ tó yẹn, ẹ̀kọ̀ọ̀kan everybody lọ.
Kò lè lọ, kò lè lọ. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni o. Ó dẹ̀ máa gbé fún ẹ by force by fire, á gbé fún ẹ ni. Èmi fún ara mi nínú ẹgbẹ́, ó mọ̀ mí. Ìgbà tó kọ́kọ́ dé, ó find me difficult torí ó ti believe yìí pé bóyá torí pé àwọn ti lórúkọ díẹ̀ kan gbà yẹn, ó fẹ́ fi wá rob wa. Kò lè rob èmi o, kò lè silence mi láyé láyé, and she is not going for the second time. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà dẹ̀ ni, ìwọ ló má débẹ̀.
Tájà bá ní lẹ́yìn àpọ̀ bọ̀ nígbà tí mo ti nírú yín, mo mọ̀ pé màá lọ.
Gba nǹkan tí mo sọ fún ẹ yìí pé o ti di next president, àmọ́ tá a máa ṣe sí count me wípé mo wà lẹ́yìn ẹ̀bí ike, kò lè lọ.
Chief Mrs, mi nígbà mi nígbà o.
Ẹ́ kò ní gbà o, kò sí tó jọ ohun tó bá fẹ́ fún la máa fún.
Ìkàláyé òróró láyé, ayé burú.
Golden women.
United we stand.
Madam Abídèmí, kí ló dé? Gbogbo wa la mọ law tó wà nínú ẹgbẹ́ yìí wípé 4 4 years la máa ń lò. Wáyé tó ṣe wá jẹ́ pé ńgbà tó dórí Madam Abídèmí náà, wọ́n sọ pé good 8 years làwọn fẹ́ lò. Kò jọ rárá ni, kò jọ. Ẹ wo former president wa, ìgbà tí wọ́n máa kúrò, ó ti kú good 6 months ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní release power yẹn fún wọn náà. Now ó wá kú títí wọn, wọ́n ní wọ́n ní kúrò. Kò jọ rárá ni. Vice president mi ló jókòó yìí náà. Ìgbà tí mo lò 4 years tèmi tán, then mo dé gbé fún. Why now tó ṣe jẹ́ 8 years tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní lo 8 years lẹ́yọ kọ̀ọ̀kan? Ah ah, ọdún wo la fẹ́ kúrò ń bẹ̀? Ẹnì kò kí ń jẹ kí lẹ̀ fẹ́? Ah ah, kò jọ rárá. Kó dìde kúrò bẹ̀, 4 years ti pé.
Golden women.
United we stand.
Ṣẹ́rí eléyìí ò ṣẹlẹ̀ rí, kò sí tó jọ. Eléyìí ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti ṣẹlẹ̀. Torí 4 years tí wọ́n lo agbádùn wọn gidi gan ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, kọ́ máa bá ṣe pẹ́ẹ́sì go ọ̀sán ọmọ àlẹ́yìn yín.
Golden women. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí, àríwú eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, my press go on sọ̀rọ̀ a wà lẹ́yìn ẹbí ike.
Kò sí wèrè.
Golden women.
United we stand.
Golden women.
United we stand.
Ọmọ ẹgbẹ́ a máa le o.
Àmín o.
Abídèmí rè, ìgbà tó lò 4 years, gbogbo wa la gbádùn ẹ̀. Kí ni ìdẹ́rẹ̀ màkànmákàn ni ó rotate ni. Èdè wa máa wò. Àbíkẹ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ṣé bóun ló mú wa? Òun ló mọ ohun tó rí tó fi ní kò ní lọ. Ẹ wò, ẹ jẹ́ kí gbogbo wa ká sowọ́pọ̀, ká support Abídèmí kó continue.
Wọ́n rí rẹ̀ gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Àmọ́ máa wíru ẹ̀ máa wíru. Ọ̀rọ̀ ìpọ́dún méjì ọdún 8 wò nìyẹn. Ìgbà tẹ́mi lọ ṣé mi lọ́dún 8, àbí ìgbà tí my press lọ ṣó lọ́dún 8? Báwo lèèyàn ṣe máa jóya nìkan jọpọ́n? Ó lè lọ bí lèmi. Gòmí kò tún mi wò. Tó bá Kẹ́mi nìkan àtàbí kẹ́ ò lè lọ. Ó fẹ́ fọwọ́ ọlọ́gbà lójú ni. Kò jọ́ ò lọ. Ṣé nítorí pé òun ló mú wa? Kò jọ́. Kò jọ́ instead yẹn ká dìbò. Kò jọ́ o.
Golden women.
United we stand.
Golden women.
United we stand.
Ah, kínkínní báyìí ló kù, ẹ fẹ́ disappoint mi. Kí ló dé? Ẹ dúró tì mí nígbà tèmi. Ah, ariwo yìí ti pọ̀ jù. Ẹ má jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ibi ẹni gbàgbá ọtí. Ẹ mọ nǹkan tá a máa ṣe. Ẹ jẹ́ ká dìbò. A máa dìbò ní o.
Èyí tó bá dẹ̀ sì dáa ni kẹ́ jẹ́ ká ṣe.
Gbogbo ẹni tó bá fẹ́ kí Abídèmí máa báṣẹ́ ẹ lọ, ẹ jẹ́ kó nawọ́. Majority carries the vote. Gbogbo ẹni tó bá fẹ́ kí Àbíkẹ́ bọ́ síbẹ̀ kó nawọ́. Ṣẹ́yìn náà ti wá rí sí pé majority carries the vote. Abídèmí máa báṣẹ́ ẹ lọ, ẹ̀yìn ẹni gbogbo wa wà. Ẹgbẹ́ yìí ò ní tún mọ́ wa lórí.
Àmín o.
Golden winner!
United we stand.
Golden women!
United we stand.
Golden women!
United we stand.
Ẹ ṣé, mo dúpẹ́. Ah, ojú òun àdé tì yín o. Àmín o. Bínú mi ṣe dùn, ayọ̀ mi kún, ojú òní tì yín. A máa ríre bára wa ṣe. Tí kì í tún lọ another 4 years. Ah! Ilé ẹ̀yìn kọ̀ọ̀kan yín máa máa dùn bíi ṣúgà tó yín ní.
Àmín o.
Kẹ wá rí o. Ṣé rí 4 years mo kọ́ lò yẹn? Ọ̀ kékeré nìyẹn. Ṣé rí next 4 years? Ah! Ẹ̀yin gan ẹ̀ wò pé Abídèmí ṣe bẹ̀bẹ̀. Àbẹ́mi kọ́ ni. Àbẹ́mi kọ́ ni. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ wo, ọ̀tá ò ní yà yín o. Ọ̀tá ò ní yà yín o. Ẹ bá wa ṣe o. Ṣé wá rí o?
Èmi ni wọ́n náwó sí bí ọlọ̀tẹ̀ bí ọlọ̀tẹ̀. Wàá gbọ́ mọ̀ bóyá mi lọ ọlọ̀tẹ̀ ni àbí gbogbo àwọn tó kó sọ̀dì. Máa jẹ́ kí tró yẹn kó gbóná mọ́ ẹ. Gbà bẹ́ẹ̀.
Èmi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀, kí ló dé tó ń ka ẹ lára báyìí? Mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo láwọn ọ̀tá, ẹ̀yin ọ̀tá.
Náwó sí mi, ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ dárúkọ ẹ̀ náà.
Ó ti tó, ó ti tó. Ẹ wo, ẹ jẹ́ ká ní sùúrù. Ah, tí a bá sọ wípé golden women, kí ni response wa?
United we stand.
Where lies the unity? Where lies the unity? We are all adults. Ìyálé ilé ni gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹgbẹ́ yìí ò ní tún mú ẹnikẹ́ni lórí. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀. When they say unity, ìfọwọ́sowọ́pọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí ẹgbẹ́ yìí kó tú, ẹ má jẹ́ kí ẹgbẹ́ yìí kó bàjẹ́, ẹ má jẹ́ kí àwọn ọkọ wa máa sọ wípé gbogbo ibi tóbìnrin bá ti wà bẹ́ẹ̀ náà ló ṣe máa ń rí. Ẹ jẹ́ ká prove wọn wrong. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ṣe ti gbọ́?
Pẹ̀sì o máa bá ṣẹlẹ̀ lọ, Àbídèmí o máa bá ṣẹlẹ̀, iṣẹ́ rẹ̀ máa ń dá wa lọ́rùn o. Pẹ̀sì o máa bá ṣẹlẹ̀ lọ.
Iṣẹ́ rẹ̀
máa ń dá wa lọ́rùn o. Pẹ̀sì o máa bá ṣẹlẹ̀ lọ.
Máa bá ṣẹlẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń dá wa lọ́rùn.
Ẹnu ẹlẹ́jọ́.
Pẹ̀sì o máa bá ṣẹlẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń dá wa.
Adìyẹ ayé ń jẹ fún ara wọn.
Golden women.
Golden women.
United we stand.
Golden women. Ẹ rí i pé mo ṣe báyìí. Kí ni ìtumọ̀ white? Kí ni white stand for? Gbogbo wa la mọ̀ pé white ó stand for peace. Ó dẹ̀ ní àgbà kí ó wà lọ́jà kó rí ọmọ tuntun wọ̀. Kí ló dé? Abídèmí, ìwọ ni mo bá lọ́rọ̀. Kí ló dé? Kí ló dé tí gbogbo nǹkan lè mú ẹ lára báyìí? Ṣé bí wọ́n ló mú owó máa yín wá? Ẹgbẹ́ wa dẹ̀ dùn ló ṣe mú wá. Tí kò bá dùn ò ní mú wá. Ó ní right láti react nítorí pé kí ni times ẹ ó ti pé, ó dẹ̀ fẹ́ lọ second term nìyẹn, kò yẹ kó dìjà, kò yẹ kó dìjà. Wọ́n mi wá mọ nǹkan whatever tó wà láàrin yín tó fi wá jẹ́ pé ẹ̀yin méjèèjì yìí ṣá, ẹ̀yin méjèèjì yìí ṣá. Èmi ò dẹ̀ fẹ́ jà, peace ni mo fẹ́. I laid a very good example, ẹ̀yin náà ẹ lay good example.
Ẹ wò, ọ̀dàlẹ̀ ni woman yìí nà. Ìkà ni ẹni bẹ́ẹ̀ ṣe wọ yẹn. Ìkà ni ìwọ ọ̀dàlẹ̀ òṣì burúkú yìí.
Abídèmí, please sit down.
Àpè wá jẹun mú ni.
Kí ló dé? Gbogbo eléyìí tán wá fi ń gé mi jẹ. Bó ló ti ṣe irú ẹ̀? Ẹ́ bó ló ti ṣe irú ẹ̀? Ah, kí ló dé? Tí ìbá ṣe pé nǹkan tẹ́mi ṣe tí mo mú ẹ̀wọ̀n nínú ẹgbẹ́ yìí, ẹ ṣé ìwọ máa ṣe flenge flenge pé o fẹ́ jẹ president? Ṣé òun ló yẹ kó ṣe bó ṣe ṣe ń jọ́ tí wọ́n vote fẹ́mi? Ẹ́ òwò ìwọ àwọn èlòmí, ṣé kìí ṣe pé ṣe ló yẹ kó máa vote fẹ́mi, òun wá vote against mi? Bó ló ti ń ṣe irú ẹ̀? Ìwọ ṣé yẹ kó jẹ́ ìwọ? Ló ṣe yẹ kó jẹ́ ìwọ? Ẹ ṣé yẹ kó ṣe bẹ́ẹ̀?
Ah, inú ló ṣe ń bí ẹ. Mi ìdẹ̀ wá nífẹ̀ẹ́ kò bínú. Ṣùgbọ́n mi mo fẹ́ kó fọwọ́ wọ́nú, fọwọ́ wọ́nú, kó má bínú. Ṣùgbọ́n ẹni tó kúkú ń bá sọ̀rọ̀ náà kó kúkú sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, ìwọ ṣe sọ̀rọ̀ bí náà. Àbíkẹ́, ìwọ fẹ́ jẹ president, ìwọ máa jẹ president, ìwọ yìí. Ọ ìbádẹ́ máa jẹ́wọ́, ìbádẹ́ máa wà jẹ́wọ́. Àmọ́ yí ẹ, ó yí ẹ jọ bí mo ṣe ń sọ lọ, ó yí ẹ, ó yí ẹ dénúdénú. Màá wá jọ ẹ lójú, èmi màá lọ third term tí ó lè sí kan tó máa ṣẹlẹ̀. Third term mo ń lọ, ìwọ bá wò. Ẹ wò ó, kò lè yé yín, kò lè yé yín, bó lè ṣe wáyé, kò lè sọ̀rọ̀, kò lè sọ há.
Definitely mo sọ pé ó ti tọ́nú ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó tọ́nú ìwọ náà. Ìwọ náà dẹ̀ ń sọ̀rọ̀ síta nítorí pé ó fẹ́ kó tán ni. Ẹ wò ṣe rí kínní ni pé peace, peace yẹn, ẹ jọ ẹ jẹ́ kó reign láàrin ẹgbẹ́ wa. Ẹ̀yin náà mọ̀ wípé when we say golden women united we stand, ẹ jẹ́ kí unity kó reign. Ìfẹsowápọ̀ ni wa o, ìfẹsowápọ̀. Ẹ má jẹ́ kí èṣù kó ráyè láàárín wa. Lóòótọ́ gbogbo àjọ wà nínú ẹgbẹ́, bí ò ti ṣe kínkínní báyìí máa fi jù yín lọ. Ṣé wá rí kínkínní tí mo fi jù yín lọ yẹn? Mo fẹ́ kẹ́ wo kínkínní yẹn mọ́ mi lára. Ó dà, Abídèmí, mo fẹ́ kó fi yá mi, mo fẹ́ kó dáríjì woman yìí, kó jẹ́ kí gbogbo ẹ̀ tán. Ṣé wọn kí mi kúkú mọ nǹkan tó wà láàárín yín tó ló kàn ń tẹnu mọ́, a kò bá má jẹ́wọ́, a kò bá má jẹ́wọ́, a kò bá má jẹ́wọ́, but whatever tó wà láàárín yín, Ọlọ́wọ́n ọba òun ló ṣe kẹta yín. Fi yá mi, ṣó ti gbọ́? Kó jẹ́ kó parí síbẹ̀. Ǹjọ́ ti gbọ́? Ṣó gbọ́ nǹkan tí mo sọ?
Mo ti gbọ́, mo ti fi yá yín.
Mo fẹ́ kó fi yá mi o.
Mo ti fi yá yín.
Ẹ jẹ́ kó tán síbẹ̀.
Mo ti fi yá yín.
Òun rèé, peace ni golden women.
United we stand. United we stand.
Ohun yẹn ò lọ sókè. Golden women.
United we stand.
Ṣe ti rí sí?
Àpè wá jẹun mú ni lọ́wọ́ dání. Àpè wá jẹun mú ni lọ́wọ́ dání. Ẹni àtòrí ẹ lọ sí ìgbà tí ò fẹ́ ká wálé. Ó ń fi ní gbowó ọ̀fà
Austin, ṣé o rò pé yóò dáa bí mọ̀mísí mi àti mọ̀mísí ẹ̀ ṣe ń ṣe yẹn? Kò dáa náà. Máa fẹ́ kí èmi àti ẹ ká jọ parí ìjà tó wà láàárín mọ̀mísí àti mọ̀mísí ẹ̀.
Ẹ Wùmí, kò ń ṣe pé inú tèmi náà dùn sí i, o get ẹ, but kí la fẹ́ ṣe?
Kò sí èrò kan tó tún wà ń bẹ̀ ẹ́. Táwọn bá bá wọn parí, ṣé àbàtà ló fẹ́ bá wọn parí ẹ̀ ni? Jẹ́ ká bá wọn parí ẹ̀ náà.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ bá mọ̀mísí tiẹ̀ sọ̀rọ̀, èmi náà bá mọ̀mísí mi sọ̀rọ̀. Ẹ kò lè tó yẹn, mọ̀mísí mi á gbọ́.
Jọ torí Ọlọ́run, bí mọ̀mísí àti mọ̀mísí mi bọ́ ṣe parí ìjà yẹn, inú mi ò dùn rárá. Inú mi ò dùn náà.
Actually, sórí kò dìgbà tá a bá pèrò ká tó bá wọn parí ìjà, àwa náà lè bá wọn parí ẹ̀. Ó kéré gan, kéré gan. Ìwọ bá mọ̀mísí tiẹ̀ sọ̀rọ̀, èmi náà bá mọ̀mísí mi sọ̀rọ̀. Nǹkan kékeré nìyẹn.
Ọ̀rẹ́ wọn yẹn ti close ju pé kó máa jà bẹ́ẹ̀ kó má dẹ̀ parí ẹ̀.
Wọ́n ti dàgbà ju ọgbọ́n yẹn lọ náà. Nǹkan táwọn máa ṣe tán máa bá wa wí làwọn wá ń ṣe.
Ok, èmi náà bá mọ̀mísí mi sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ pé wọ́n máa understand.
Kò sí wàhálà, ìwọ ṣáà ti bá mọ̀ sí ẹ̀ sọ̀rọ̀, nínú àbá mọ̀ sí mi sọ̀rọ̀, ó máa gbọ́. Jẹ́ ká fi tiwọn lẹ́sẹ̀ gbẹ, ó ti yẹ. Ọmọ mi, ọ̀rọ̀ èmi àti ẹ̀ ń kọ́.
Ah, Austin, ó like àtẹnumọ́, àtẹnumọ́ ẹ̀ pọ̀ gan-an láìṣe obìnrin. Mo ti sọ fún ẹ pé èmi àti ẹ á lè fẹ́ra, á lè fẹ́ra. Báwo ni mọ̀mísí ẹ àti mọ̀mísí mi wọ́n ṣe máa close tó yẹn tó máa sọ pé ká fẹ́ra?
Kí ló ń ṣe ẹ́? Kò sọ́nà ń bẹ̀, kò sí problem. Èmi á ṣì máa try lọ ṣá.
Wàhálà ẹ̀ pọ̀, wọ́ ló mọ̀.
Máa try lọ lórí kò sọ́nà bẹ́ẹ̀ ni, èmi náà máa try lọ, mo sì lè jẹ.
Ẹ Austin, wò ó yá gbàgbé, Ọlọ́run ò lè jẹ́, ò lè jẹ́ kó sọ́nà bẹ́ẹ̀ rárá, a lè fẹ́ra.
Ọmọ yẹn, ó pàpà ká mi. Mo mọ̀ pé playboy ni mí. Kò séwu, ó sì máa kó sí mi lọ́wọ́.
Ẹ wá wo ẹ̀dá, ẹ̀dá ẹ wo ẹ̀dá, inú ayé jìn ó, òkun ayé ò ṣe wẹ̀ ẹja. Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá, òun ló pàṣẹ ẹ̀dá, kẹ̀lẹ̀bẹ̀ burúkú tí ó ṣe gbé ní láyé jẹ́. Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá, òun ló pàṣẹ ẹ̀dá, kẹ̀lẹ̀bẹ̀ burúkú tí ó ṣe gbé ní láyé jẹ́. Orí mi jọ̀wọ́, ẹ̀dá mi àpérè, jọ̀wọ́ dákun gbà mí o, káyé má fi ìtà wọn kó bá mi.
Big bros.
Ẹ káàbọ̀.
Bọ̀bọ̀ yìí.
Ah, Uncle BJ, ẹ káàbọ̀. Ìlérò pé lóòótọ́ lẹ̀ ń bọ̀. Nígbà tí bọ̀dọ̀ sì kọ́kọ́ sọ láàárọ̀ pé ẹ̀ ń bọ̀, mo ṣe bí rọ́nà pa ni. Mo wá rẹ pé àfi tí ń bá rí ní tó mọ̀ pé òótọ́ ni wọ́n ń sọ.
Ṣé o ò tí ì dákẹ́ ẹjọ́ tó máa ń ròyìn ṣá?
Èmi náà kọ́, àfi bí ìgbà tán fẹjọ́ ṣe mí. Ẹ wò gan, àwọn ajá wọn ò fẹ́ dá yín mọ̀mọ́. Ó ti pẹ́ tẹ́ ẹ ti lọ sọ́hùn.
Orí ẹ̀ kí ló dé ìgbà wo mo lọ fún?
Ìlérò pé ẹ tiẹ̀ wá. Mo ṣe bẹ́ẹ̀ ti gbàgbé lénìí.
Wàá gbàgbé lé. Wọn kì í sọ bẹ́ẹ̀ fàgbàlagbà.
Ẹ wo ọ̀nkú, ṣé tẹ́ bá dúró ti Sheriff láti àárọ̀ yìí títí dalẹ́, kò lè dákẹ́. Ọlọ́run kò lè change.
Ẹjọ́ ẹ̀ pọ̀.
Ọ̀dẹ́ Austin, ẹ wò yóò dá fún un tẹ mú bọ̀ yẹn. Ṣé sóyè yín ẹ mú fún mi o. Ṣé gbogbo ohun tẹ́ ẹ kó bọ̀ láti ìlú òyìnbó, gbogbo ẹ̀ pátá ní kẹ́ ẹ kó fún mi. Ẹ̀yin tó ṣe pé kẹ́ ẹ tó kò ń bí ẹ lawọ́, ẹ tó wá lọ sí ìlú òyìnbó lọ ìlú ọba.
Ẹ anyway, wọ́n bá ẹ kẹ́rù, wọ́n dẹ̀ kẹ́rù wá, ó simple gan.
Ọkẹ́ wọn kẹ́rù bọ̀.
Ó dà máa rí ẹ lé. Màá fún ẹ ní nǹkan tí mo bẹ̀ ń bọ̀. Ṣùgbọ́n tá máa rí ẹ.
Ọ̀dà. Wọ́n lawọ́ jù. Ló ṣe pé wọ́n tó kò ní Nàìjíríà wọn ò láwọn. Wọ́n tún wá.
Gọ́sẹ̀f tí wọn ní kankan ni ẹni kan èèyàn lọ́ta èdè táyì ló ti ń pariwo lé wọn lórí. Ó jẹ́ èèyàn kan wọlé kan rẹ́sì náà.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni.
Ayé ọba lóyún máa bàjẹ́ ni.
Ọba àlọ́.
Bẹ́ẹ̀ni.
Ọba àlọ́.
Bẹ́ẹ̀ni.
Ọba àlọ́. Ọba Ọ̀yọ́.
Ah! Ọba Ọ̀yọ́ ni mi ìmọ̀ eégún ni mo pè é. Ah! Kábíyèsí o, mo gbára mi létí o, mo gbára mi létí kábíyèsí.
Orí rẹ bu ìdè tó ń gbọ́ lẹ́nu mi ó jọ tègùn. Ẹ èyí jọ tègùn.
Sista mi, ṣé wọn pé tí bá ń gbàdúrà láràárọ̀ mo máa ń sọ fọ́lọ́run pé tí bá tún wá túnlé ayé yìí wá, irú sista bíi tí yín ni mo tún fẹ́ padà sọ́dọ̀ ẹ̀. Honestly, you are the world best sister. Thank you so much for your care. Ah, no, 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 no. Ẹ máa ń trip mi ni mo máa ń pò ní Ọlọ́run àwọn tí ò ní rí yín lẹ́gbọ̀n wọ́n miss out. Ah!
Ṣé èmi gan ti káàṣẹ.
Ṣé wọn pé ó ti tó bí ọ̀sẹ̀ kan tí mo ti dé nsìn and inú yín dùn sí mi at least. Mo lọ sí America, mo kàwé lọ́hùn. Yeah. So bí mo ṣe wá dé mo rò pé okay, documents, properties tí dáàdi filẹ̀ fèmí tó jẹ́ bí ogún ti tèmi tó wà lọ́wọ́ yín, mo fẹ́ jẹ́ kẹ́kọ̀ọ́ fún mi. I want to go through them kí n tètè mọ nǹkan tí mo fẹ́ ṣe, ilé tí bá máa renovate, èyí tí bá máa let out.
Kí n tètè mọ nǹkan tí mo fẹ́ ṣe lórí ẹ̀.
Bọ́lájí, wò ó, jẹ́ kí èmi fún ẹ ní advice kan. Èmi feel pé kò ní sùúrù ni o. Ọ̀rọ̀ document, properties àbí kinní kan pa will, tó bá ti jọ mọ́ anything pa will yẹn, èmi feel pé kò sì ní sùúrù.
Ah, sister mi, come on. Ẹ ti máa ń ṣe bí mi ọmọdé jù. Mo ti dàgbà náà. Ah, ah, kí ní sùúrù fún kí ni?
Ọmọ ọdún mélòó gan-an ni ẹ náà?
Ah, bí mo ṣe wà yìí, close to 40.
Bóyá ló mọ̀ wípé ọmọ ò kì í dàgbà lọ́wọ́ àwọn òbí ẹ̀. Wò ó, àti wípé ṣó mọ̀ pé èmi náà bímọ ọkùnrin?
Ah, ọmọkùnrin báwo, sister mi? Kí lọmọkùnrin ti yín ní ṣe pẹ̀lú document properties mi tí mo fẹ́ gbà? Ọmọ yín ọkùnrin á jogún ẹ̀yìn, èmi jogún bàbá mi. Ah, ah.
Ó dá, ó dá, ó dá, mo ti gbọ́n tọ̀rọ̀ yá fi tọ̀rọ̀ ọlọ́mọkùnrin délẹ̀. Ṣáà ní sùúrù. Take it easy.
Okay. Mo máa ń listen sí yín, so bẹ́ẹ̀ ṣe advice mi yẹn, no wàhálà. But mo ti lo one week níbí báyìí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Mo dẹ̀ mọ̀ yín pé torí pé ẹ ti miss mi lẹ ṣe insist pé tí bá máa dé kí n dé síbí báyìí. Fine. Mo ti lo one week, mo ti fara nù yín. Ẹ jẹ́ kí n máa lọ sílé. Ẹ jẹ́ kí n máa lọ sọ́dọ̀ mi ní Ìkẹjà. Ẹ fún mi ní kọ́kọ́rọ́ lé mi kí n máa lọ. Èyí tí mo bá yín ṣe é tó ní iṣẹ́ ọmọdé, ẹ jẹ́ kí èmi náà free. Àwọn ọ̀rẹ́ mi á fẹ́ wá mi wá, á fẹ́ flex. Ah, ah. Ẹ fún mi kọ́kọ́rọ́ Ìkẹjà.
Bọ́lájí, actually, mi ò mọ bí ṣe máa sọ fún ẹ tẹ́lẹ̀ ni o, bó mo ti wá rí i pé mi ò ní choice than kí rọra sọ fún ẹ báyìí. Sórí ilé ẹ tó wà ní Ìkẹjà yẹn, èmi ti rent ẹ out o.
Kí lẹ sọ?
Mo ti rent ẹ out.
But why?
Ah, nígbà tí ọba wọnú ẹ, wàá rí mold, dust all over the place. Gbogbo setting yẹn ti ó ti ń jẹ everything. Gbogbo wood inú ilé yẹn tó bá rí, ó ti jẹ gbogbo àwọn kíní tí wọ́n ti jẹ gbogbo ẹ̀, ó ti di dust kalẹ̀. Ẹ̀hẹ́, torí ẹ̀ mo ṣe rent ẹ̀ house now so that at least àwọn èèyàn á make use of it.
Sister mi, ẹ má sọ bẹ́ẹ̀ now. Ah, ẹ rent out ilé mi without my consent.
So mo need permission yẹn kí n tó lè rent property out.
Yes, you need my consent. Èmi àti yín sọ̀rọ̀ almost every day nígbà tí mo wà l'Amẹ́ríkà. Ẹ lè sọ fún mi pé ẹ fẹ́ ṣerú ẹ̀. Ah, after all, èmi ni mo ní. Tẹ bá sọ fún mi pé ẹ fẹ́ ṣe, màá sọ fún mi pé yes or no.
Èmi ò lè bẹ tọ́jú nǹkan ẹ ni.
No, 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 no way. Ah, mo need freedom mi now.
Ó dà, mo ti rent ẹ̀ out. 3 months ago làwọn èèyàn ṣẹ̀ kò débẹ̀. Mo dẹ̀ rent ẹ̀ out for 2 years.
Two what? 2 years? Sister mi. So ẹ expect mi kí n wà nínú ilé yìí for over one year?
Kí ló dé tó lè dúró sínú bíbá ìṣó ń gé ẹ̀jẹ̀ ni? Wà á lounge, free food, o lè wọlé anytime tó bá wẹ̀, freedom wà bíbá yìí náà.
Irọ́ lẹ pa.
Kí ló dé? Mo ń gé ẹ̀jẹ̀ ni.
Irọ́. No, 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 no. Kò possible kẹ́yìn fúnra yín fún yàn ní nǹkan tẹ́yẹ̀ bá ní. It's not yours, it's mine. So I need to get my house, please. Tó bá yẹ pé ẹni tí mo jùlọ ló dánrú eléyìí wò, mo mọ nǹkan tí màá sọ. Ah, màá sọ fún pórí òpè ni. Pé orí òpè pórí ẹ̀ ti dàrú, kò mọ nǹkan tó ń ṣe.
Bọ́lájí, ó sọ pé orí mi ti dàrú nìyẹn o. Ó sọ pé orí mi ò pé nìyẹn o.
Mi ò lè sọ fún yín pórí yín òpè.
Ó ti sọ náà, ó ti sọ olórí mi ò pé.
Ó ní tó bá jẹ́ ẹni tí mo jù lọ, ẹ̀yin jù mí lọ now. Ah, àǹtí sister mi ò sọ bẹ́ẹ̀ bọ́ nǹkan tẹ́ ṣe wrong.
Ẹ̀hẹ́.
Àǹtí ó wrong.
Ní ilé pé ilé àbúrò.
Àǹtí ó wrong.
Ẹ̀ tó wà láti máa kí mú property àbúrò mi kí fi rent ó wrong.
Ó wrong.
Ẹ̀ ò sí nǹkan tó wrong.
Àǹtí ó wrong.
Àti ló wrong mẹ́.
Ó wrong, bó dẹ̀ mọ̀ nǹkan tí mo sọ.
Ok, kí ló fẹ́ kí ṣe sí? Èmi ti rent out for 2 years. Ṣé kí n sọ fún ọkọ kó jáde? Kò sí nǹkan tí mo lè ṣe náà.
Sister mi, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tẹ́ ẹ bá fẹ́ wàhálà, mo fún yín ní just 7 days.
7 days.
Àwọn tó wà ń bẹ̀ nǹkan jáde. I'm going into my house.
Hey! Irọ́ ló pa, ò lè jáde o, wọ́n ò lè jáde, wọ́n máa gbébẹ̀ for 2 years, kò lè sí nǹkan tí máa ṣe. Ìwọ lọ kàwé l'abroad, ṣé igi ni mo fi ń sanwó mbẹ̀? Ẹ kò sí bí ṣe máa mẹ́kọ̀ọ́ owó.
Sister mi, Ọlọ́run, Ọlọ́run, ẹ má jẹ́ kí n sọ pé màá kàbù.
Èmi máa kàbùkù, èmi máa kàbùkù, ó irọ́ ló pa.
Ọlọ́run. Mi ò ṣeré o. Okay.
Kò lè ṣe nǹkan tó lè ṣe sí.
Okay.
Ṣé wà ní lẹ́nu kọ́kọ́ o?
Ẹ wá wo ẹ̀dá, ẹ̀dá ẹ wo ẹ̀dá, inú ayé jìn ó, òkun ayé ò ṣe wẹ̀ já.
Ṣèdọ́, ó ń dùn mí gan. Ọlọ́run, ó ń dùn mí gidigidi gan ni. Ah! Ṣé mo pé mo dé, mo dẹ̀ bí àǹtí mi pé, "Ah, àǹtí o, ẹ bá mi kó àwọn document properties ti tèmi, pé mo ní àwọn iṣẹ́ kan tí mo fẹ́ ṣe lórí ẹ̀, nǹkan kan," pé ah, láǹtí mi bá dáhùn, ah, ẹ wàá ṣe sùúrù ni. Ah, gbogbo documents tó ń béèrè yìí kò tí ì yẹ kó béèrè ẹ̀. Ah, mi mọ̀ nǹkan tó ń mú má rẹ̀ gbọ̀n. Ẹ èmi náà bí mo ṣe wà yìí, mo ṣáà bímọ ọkùnrin nǹkan. Ṣé bí mo ṣe gbọ́ mo bímọ ọkùnrin, orí mi kọ́kọ́ dìde náà pé ìtumọ̀ kí ni ìtumọ̀ gbogbo yẹn? I don't understand. Ẹ fún mi document wá di pé èmi náà ní ọmọ ọkùnrin, èmi ṣáà mo ní nǹkan tí mò ń béèrè lọ́wọ́ yín. Wọ́n ní ẹ sùúrù tó lọ́jọ́ ni o, sùúrù ni màá ṣe sùúrù gidigidi. Ok, mo dẹ̀ gbé jẹ, mo gbé sára pé wọ́ sùúrù tó lọ́jọ́ náà ni.
Mo bone. Ǹjẹ́ ẹ̀dẹ̀ bá mú kọ́kọ́rọ́ lé mi tó wà ní Ìkẹjà pàdé mi tí mò ń gbé kí n tó di pé mo travel.
Ilé ẹ̀ tó wà ní Ìkẹjà. Ẹ ó yẹ kó lè fún ẹ̀yàn náà.
Ṣé mọ̀ pé àǹtí mi ti fi lé mi rent?
No.
Wọ́n fi lé rent, wọ́n sọ fún mi, adẹ̀ ń sọ̀rọ̀ gbogbo ìgbà tí mo wà ní Yankee. Ó mọ̀, mo ṣàrí pé wọ́n ní ilé àwọn ni kí n dé sí. Mo wò pé bóyá wọ́n ti miss me, mo dẹ̀ bó mo dé sílé wọn. Ẹ dẹ̀ bá mú kọ́kọ́rọ́ kí n padà sílé. Bá àǹtí mi ṣe yarí nìyẹn pé kí n ṣe sùúrù nǹkan kan. Mo ní kí ló dé tẹ́ máa fi lé mi rent láì sọ fún mi? Wọ́n ní kí n farabalẹ̀, kí n ṣe ní nǹkan. Wọ́n á wò pé jẹ́ kó ń ṣe yí pé mo ti fẹ́ wọ one chance báyìí.
Oh, Bọ́lájí, má yẹ kí n parọ́ fún ẹ. Sórí ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n o. Sórí gbogbo nǹkan tí àǹtí ẹ̀ ń try láti ṣe fún yẹn, ó tó fún ẹ láti understand ni pé àǹtí ẹ̀ ń gbìyànjú àti tàwọ́ gangan fúnra rẹ̀ ni o tó bá rọsẹ̀. Yeah, I'm serious. Because ó ti ń tutù jù, tó bá ṣọ́ra àǹtí ẹ̀ máa ta ẹ o.
Èmi.
Ká tẹ̀ gbà tí pé ti property pé bóyá ṣe lè fi yẹn sọ̀rọ̀ nàmínà yù. Ewu tún ní ti kọ́kọ́rọ́ lé ilé tó yẹ pé ibẹ̀ làwa náà ti ń wá báyìí. Everybody ló mọ̀ pé wọ́n lò nílé tó wà ní Ìkẹjà náà, ó fún kí pop sí yín tó kú.
Imagine ilé tí mò ń gbé.
So what are you saying? Ah, ọmọ, you don dey sleep o. Serious.
Èmi sùn.
Ah, àbí nǹkan tẹ́mi wo ni bó lè jẹ́ pé UK tó lọ, ó lè ti sọ ẹ́ di bọ̀tì, ó lè ti posh.
Posh.
Yeah.
Èmi posh. Posh kọ́, both five ni. Kí ló kàn mí pẹ̀lú posh?
Because tí o bá ń ṣe bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ilé tó ń sọ, ó tó kó ti find solution sí fúnra rẹ̀ gan-an, ó kó tó sọ fún mi.
Àwọn family posh yìí ayé wọn ò ní dáa. Ṣé torí pé mò ń wọ shirt? Ah, ó mọ mi náà, ọmọ tarmac, mo wà ní tarmac bàjẹ́, mo kàn gentle fún wọn ni. Àti pé sista tó ń wù yẹn, ṣé sista mi lè change bẹ́ẹ̀ yẹn ni?
Bọ́lájí, má yẹ kí n parọ́ fún ẹ. Sórí èèyàn tẹ́ bá jọ wà fún bóyá bíi ọdún kan, ọdún 2, ọdún 3, ó fún kẹjọ wà fún 10 years. Tó bá ti di nǹkan tí gap bá wà láàárín tẹ́ bá ríra for 6 months, tó bá rí béèrè ẹ̀ wò dáadáa. Mo mí pé check ẹni ẹ̀ wò dáadáa kó tó bá ṣe. Because ó lè ti change. Ṣé o mọ̀ pé Naija lèmi wà? Ayé ìgbà tá à ń tiẹ̀ nice ló ń sọ yẹn o. Lọ́wọ́ yìí ó lè má nice mọ́, ó lè ti di Tupac. Yeah, I'm serious. Àǹtí ẹ̀ tó ń wo yẹn tó bá ṣọ́ra, Ọlọ́run ní jẹ́ ká fi ẹ́ pìtàn. Yeah, mo mọ nǹkan tí mò ń sọ o. Sórí the best thing fún ẹ ọ̀rẹ́ mi ni pé tètè wá nǹkan tó máa ṣe sí kíákíá kó tó pẹ́ jù.
Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá.
Yeah.
Kàkà kí ikú má jẹ́ ṣinṣin, máa fi ṣàwàdà.
This shit is done.
Just tell the care.
Yeah. Time up. Let's get the hell out of this place now.
Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá.
Oh, well, Mr. Bọ́lájí, ẹ jọ̀ọ́, sister yín tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé ẹ rò pé bóyá wọ́n ní anybody tí wọ́n jọ ń fa contract àbí wọ́n jọ ń fa gbọ́nmi sí omi òtó láàárín ara wọn tó lè fa irú ikú òjijì? Because gunshot nìyẹn.
Ọlọ́pàá, mi ò ní parọ́ fún yín, sista mi ò lápọ̀n. Ah, wọn ò ṣe ẹni tó lápọ̀n. Ẹni tó yẹ pé tẹ bá bomi sẹ́nu ẹ̀ láàárọ̀, tó bá di 12 p.m. lálẹ́, ẹ̀ bá omi yẹn bẹ̀, wọn kì í sọ̀rọ̀. Ah, sista mi, Ọlọ́run, gbogbo ẹni tó bá wọn kò ṣiṣẹ́ yìí, á bó ní tiẹ̀ pàdé o, á bá òní tiẹ̀ pàdé. Lóòótọ́ mo ti kúrò nílùú yìí for some time nísìnyí, Amẹ́ríkà lèmi wà, but àǹtí mi ò lè change bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀ wọ́n dáadáa, wọn ò bá anybody fa anything, wọn ò bá anybody fa anything. I'm so sure of that. Ọlọ́pàá, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, mo bẹ̀ yín pẹ̀lú gbogbo nǹkan tó bá jọ yín lójú láyé yìí, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe láti mọ orúkú tó pa sister mi, I want to know. Ah, ibo ni tó bá yẹ pé wọ́n sùn wọn ò jí mọ́, àníkú Ọlọ́run ni àbí pé on accident?
Mr. Bọ́lájí, ẹ fi ọkàn yín balẹ̀. Ṣe rí mélòó mélòó irú investigation báyìí láti ṣe. Tàdé rí pé àmọ́ rẹ̀ tó parí èèyàn bẹ́ẹ̀. Irú ilé ìta fẹ́ ṣe òkèèrè gan ṣe ti wọ, ẹ má worry, a máa ṣe ibi iṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́.
Uncle, ẹ má worry. Àwọn ọlọ́pàá Nàìjíríà a máa ṣe wa gẹ́gẹ́ bí iṣẹ́. Tí ẹnikẹ́ni bá kú ikú tí ò nẹ́tọ̀ọ́ nínú ìlú, iṣẹ́ tiwa ni láti mọ irú ikú tó parí ẹni náà. Ẹ ti gbọ́, ẹ má worry, iṣẹ́ ti gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much.
Mr. Man, come and open the gate.
Kí n lọ rè open.
Mo ní kó wá ṣí gate, ṣé tí ẹ di ni?
Ṣé o gbọ́ ní kò sí gate?
Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ níjẹta nu. Ẹ dé ìjẹta open, àná open, èní náà open. Ẹ wò ilé open, ẹ lọ rèé open fara yín. Tẹ́ ẹ bá ti lè sọ pàtó ikú tó pa ọ̀gá gangan, ẹ wò ó. Sẹ́yìn bẹ́ẹ̀ bá sọ pàtó ikú tó pa ọ̀gá gangan, ìlérò pé ẹ lè jáde kóńbi tẹ́ ẹ wà. Ẹ wọ ọwọ́ ọ̀kanra lè fi gan wà, ọwọ́ ọ̀kanra burúkú. Àwọn ajá tẹ̀ ń wò mẹ́ ọ wà lọ́wọ́ ọ̀kanra. Àwọn ní lọ rèé sílẹ̀ tó wà open, tó wà open fún yín.
Mr. Man, shut up. You are a big fool.
Food. Àwọn ohun tá à ń sọ tí tó ń dá wàhálà lẹ̀ gangan rè, ọ̀gá kú, ẹ̀gbọ́n bíje gan wọn ní pẹ́ padà láti ìjẹta yìí tí fi nǹkan kan kẹnu, kódà àwọn ajá tẹ̀ ń wò ó náà wọn tí fi nǹkan kan kẹnu. Báwo ní ìsìnráyè jẹun nígbà tó ga ẹni tó jẹ́ pé olóore mi ni.
Bí gbogbo ẹnu sọ̀rọ̀, Mr. Talkative, ah ah, ẹjọ́ òní ṣá.
Ó dàbí pé o ti ń abuse privilege tá à ń fún ẹ lórí case.
Àmín, àmín.
Because nígbà tí àwọn people máa wọlé, ìwọ ló wà lẹ́nu gate. Báwo náà ṣe ráyè wọlé tán lọ ṣiṣẹ́ ibi tán lọ ṣe yẹn? In this case, you are the first suspect.
Rárá, rárá, èmi kọ́ ni fẹ́ sọ sẹ́ ẹ́ mi lápẹ́táìtì ní.
Daṣọ.
Sá.
Arrest this man.
Ẹ má bínú torí Ọlọ́run, ṣe rí nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí, ẹ má rí bí àfojúdi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò tó láti fojú di yín, ṣe ti gbọ́. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ àǹtí mi ti ṣẹlẹ̀, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá yìí ń ṣe ìwádìí wọn lórí ẹ̀. Mi ò mọ̀ bóyá torí èdè àìyedè tó wà láàárín mi àti àǹtí mi kí wọ́n tó kú, àwọn mọ̀lẹ́bí rò pé èmi ni mo ṣekú pa àǹtí mi, tí ó dẹ̀ possible láíláí. Tí wọ́n bá mọ ìyà tí àǹtí mi kọ sí mi kí wọ́n tó ṣaláìsí ni, wọn ò ní rorú ẹ̀rọ mi láíláí. Investigation tó dẹ̀ ń lọ, ṣe mọ̀ mi ní lè dúró nínú ilé yẹn mọ́. Mi ò dẹ̀ lọ́rẹ̀ẹ́, mi ò lẹ́nì kankan, kò síbi tí mo lè lọ. Ìyẹn ni mo ṣe ní kí wọ́n bá yín pé kẹjọ torí Ọlọ́run ọba, tẹ́ bá lè fún mi láyè kí n wà lọ́dọ̀ yín fún bíi oṣù kan títí tó máa fi parí investigation wọn, màá dẹ̀ padà lọ sí Amẹ́ríkà tí mo ti wá. Mi ò mind tẹ́ bá lè gbà mí láyè rẹ̀, kẹjọ torí Ọlọ́run, for just a month náà ni.
My dear, ilé ilé ẹ̀, in fact, ilé ilé ẹ̀ ò ní ìdí ẹ̀ kó ṣe wàá bá mi pé o fẹ́ máa gbé bí àbí nǹkan kan. Ó mọ̀ bí mi àtàntí ẹ̀ ṣe jẹ́ síra wa ni, ọ̀rẹ́ tímọ́tímọ́ báyìí ni wá. In fact, èmi gángan mo wà lára àwọn tó sọ pé kó ṣe investigation ẹ̀ very well torí mo fẹ́ mọ ikú tó pa ọ̀rẹ́ mi. In fact, mo ti expect pé bó ṣe ń bọ̀ yẹn kókó gbogbo báàgì ẹ̀ wá kó sọ pé, "Àǹtí o, mo ti dé o, mo fẹ́ máa gbé bí o." Inú wa máa dùn ni, kò sí problem.
Ah, rárá àǹtí, mo gbọ́dọ̀ béèrè lọ́wọ́ olójú kí n tó gbà.
Kò wá le tó yẹn o, kò le tó yẹn. Ilé ilé ẹ̀ o free, feel free. Àjọ nílé yìí ni ẹ́.
Ẹ ṣé gan ma, ẹ ṣé all the same, mo appreciate yín gan. Ẹ ṣé, ẹ wo, Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ò ní dà yín síta.
Àmín, àmín.
Ẹ ní rí ìjọ tí mi bá ń pọ̀nà. Ẹ gbogbo iṣẹ́ ọwọ́ yín pátápátá, Ọlọ́run á fi dá yín lẹ́jọ́.
Àmín o, ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́ gan, ẹ ṣé.
Ẹ uncle, ẹ jẹ́ kí n lọ gbé nǹkan tẹ́ máa mú wá kí n dẹ̀ bọ́ sí kitchen láti dáná fún.
Mi ò mind rárá. Ẹ ṣé.
Okay.
Ẹ ṣé, thank you very much. Ẹ ṣé gan. Thank you very much.
Ah, kò tọ́pẹ́ o, kò tọ́pẹ́ rárá o.
Ẹ ṣé.
Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá, òun ló pàṣẹ ẹ̀dá.
Bébè mi ọmọ. Kí ló ṣẹlẹ̀? Ó ṣẹ̀ mí o.
Kí ló tó ṣe gbà mí bẹ́ẹ̀ o kò sí bóyá.
Mo ti wo èèyàn kan fún wa, ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí.
Kí ló ṣe?
Ṣé bí mo sọ pé yàrá mi ni kò wá sùn lánàá? Kò wá sùn yàrá mi, wá lọ sùn yàrá ẹ̀.
Mi ní sùn yàrá mi, wọ́n sọ pé ẹ̀kọ́ kì í tọ́ yìí.
Ọlọ́run ní jẹ́ ká ẹ̀kọ́ tó mi, máṣíìnì mi. Mo ń kẹ́sí lọ ní yébè yébè.
Àgbàyà ni ẹ̀jẹ̀.
Túnráyọ̀.
Yes.
Ah, Túnráyọ̀. Wùmí, ó need advice gan o.
Gidi gan.
Èèyàn ní láti máa advice, ṣùgbọ́n pé tó ọmọbìnrin máa ti dé irú age tó wà yìí, àwọn ọmọkùnrin sì olórí burúkú ni wọ́n.
Ó lórí burúkú ayé àtọ̀run làwọn ọkùnrin yẹn. Wèrè ni wọ́n pàápàá.
Kò yí ẹ, so èèyàn ní láti tọ́ sọ́nà, kó tọ́ sọ́nà kó má lọ ṣìrìn. Ó ti ọ̀nà sáà nǹkan tí mò ń bá sọ nìyẹn.
Ẹ ò ṣe, ò ṣe.
Ó ṣe gan-an.
Ìwọ náà fẹ́ advice ẹ.
Ẹ mo fẹ́ bá sọ̀rọ̀.
Kò gbọ́ advice mi o, ṣé gbọ́? Kí ló ń pẹ́ lẹ́yìn?
Torí pé ìwọ náà rẹ́rìn-ín ni.
Ẹ̀rín máa ń ràn ni.
All right.
Orí pa ṣẹ́wó oníranú onínàbì nìwọ yìí. Lọ́ bá rún ẹ lọ́rùn ẹ lọ́rùn ẹ nínú ilé yìí náà. Tó bá pẹ́ inú fíríjì yẹn rọra tóbi díẹ̀ ni, ó máa rún ẹ wọbẹ̀ ní onírànà rẹ̀ wá wá ṣe báyìí, wọ́n máa kó bo ya òun, wọ́n máa ṣe yo, wọ́n máa ṣe ya, àwádìí ya yo ya yo. Olóṣì ni ẹ o, aṣẹ́wó onínàbì. Wèrè bó eyín orí, wàá tó di yánrí yọrí, wọ́n á fún ẹ lóyún. Orí pọ́lẹ̀ ò pé ṣá, wo bó ṣe rí. Ó wá rí ọkùnrin kankan, ó rọ́kùnrin wọn ní anywhere. Ó wá jẹ́ Bọ́lájí ayálégbé yìí. Ó sọ fún lówó ayálégbé lọ́ndà tiwa, táǹtì ẹ̀ bá kú fine, ọkùnrin kọ́ ni. Olóṣì oníranù ni, aṣẹ́wó dẹ̀ ni ẹ, bó ṣe ń wò fine for nothing. Kó ṣí sáńjọ, ó nọ̀bì.
Àpèwà jẹun mú ni lọ́wọ́ dání. Àpèwà jẹun mú ni lọ́wọ́ dání. Ẹni àtòrí ẹ lọ sí ìgbà tí ò fẹ́ ká wálé. Ó ń fi ní gbowó ọ̀fẹ́.
Baby, alpha.
Kí ló dé láti jọ yìí? Tí bá pè ẹ́, o máa ní o busy, o busy. Agídí gan ló fi júwèé bíbá fún mi lẹ́nu. Kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ kó máa rí bẹ́ẹ̀, mo mọ̀ kó máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n sórí lọ́wọ́ tí mo wà yẹn, mo ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́ tó jẹ́ pé sórí àwọn kinní yẹn, má tẹ̀ worry, má worry, ṣé máa sọ fún ẹ later. But nǹkan tó láti ṣe fún mi sí wọn náà láti help me, wàá fún mi ní sùúrù dáadáa. Sórí time tí mi ò ní fún ẹ tẹ́lẹ̀, ah baby, by the time tí bá ní time fún ẹ tán, ìwọ gan ní bọ̀bọ̀ ìbá fífẹ́ pa mí, bọ̀bọ̀ yóò ti tó, ìfẹ́ yìí ti pọ̀, I'm telling you.
As usual, wàá parọ́, mo ti mọ̀ ẹ́.
Mi ò parọ́.
Èmi ti gbọ́ tí ẹ báyìí sùn, sórí, mo ti miss ẹ. Mo miss ẹ gan.
Kí ni ìtumọ̀?
Mo miss ẹ, mo ti miss ẹ gan.
Kí ló fẹ́ ṣe?
Ọ̀rọ̀ tí kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Má ṣe bẹ́ẹ̀, ilé onílé la wà.
Ẹ̀hẹ́n,
Ilé onílé la wà sẹ́ẹ̀.
ó dà.
Má ṣe bẹ́ẹ̀.
Ẹ̀ mo ti gbọ́.
Ó dẹ̀ kó gbogbo kinní òun kò bọ̀ bẹ́ẹ̀.
Kí ẹ̀hẹ́n, ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Má ṣe bẹ́ẹ̀, ilé onílé la wà.
Tí bá ti ṣẹ̀, má bínú. Wọn náà mọ̀ pé mo ti ṣé mo ṣẹ̀ ẹ́?
Èwo ni tẹ́tù tó ṣe? How you say ilé onílé la wà?
Ẹ ní sùúrù, ilé onílé ṣe òkè.
Kí ni mo rí? Kò ṣe lọ, kí ló ṣe?
Bọ́ àǹtí, ẹ ní sùúrù, ẹ má bínú. Wá kí. Bọ́ ẹ àǹtí, ẹ ní sùúrù.
Oh,
Ọkọ mi ni.
mi, báwo ni? Àlejò mi ni, ṣe understand sí? Ó dẹ̀ wá kí mi. Tàlejò bá dẹ̀ wá kí mi, ṣé bí living room náà máa ti dá lóhùn, àbí?
Èèyàn wá ẹ wá CCTV room ló jókòó lé ẹlẹ́sẹ̀ tó lẹ̀ mọ́ ẹ pẹ́kípẹ́kí bẹ́ẹ̀. Gbòǹgbò náà wò kàn tó wọ̀, aṣẹ́wó oníranù onínàbì. Ẹbí mi tètè dé, ẹ má kí bọ́ra yín.
Ó dé ṣẹ́jú mọ́ mi. Àhẹ́ àǹtí jàre, ẹ ní sùúrù. Ṣe rí, mo wá kí ọkọ mi ń lé ni. Adèdè ká ṣe, ó yẹ kéyìn náà understand nǹkan tí mò ń sọ. Ó yẹ kó yẹ yín náà.
Má sọ̀rọ̀ sálejò mi bẹ́ẹ̀ yẹn, má sọ̀rọ̀ sálejò mi.
Ní sùúrù, kí ló sọ fún mi? Ó lè ṣẹ́jú mọ́ mi, ṣé kí n máa sọ̀rọ̀ mi? Ṣé mi ò dá tó lè wò mí? Ó kékeré kékeré yìí. Ẹ gbà mí láyé mi.
Yóò sọ̀rọ̀, ọmọ àlejò sọ̀rọ̀.
Èmi, oh God. Kí ló sọ̀rọ̀ ń ta èmi?
Kí ni kí ni kí ni kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni?
Ẹ gbà mí. Wẹ́ẹ̀dọ̀n. Èmi náà já mo yá wèrè gan. Ó tọwọ́ bọ̀.
Bọ̀
Nígbà náà wà ń kọ́.
Ó tọwọ́ bọ̀ láti ẹ̀yìn. Tó dìbò pé òkè ń wọ pátá ọmọkùnrin.
táì mo ti wọ̀, mo ti wọ̀.
Ọ̀wọ̀ mo tọwọ́ bọ̀ náà nìyẹn.
Ní sùúrù.
Ní kí ni?
Wọ́n wọ́n ṣe fún ẹ wọ́n mi.
Kí ló fẹ́ ṣe?
Wọ́n mi yá wèrè.
Ìwọ náà sọ ẹ̀.
No, no, go stop, wait, kí ni?
Ayé mi ti bàjẹ́.
Kí ni?
Ayé mi ti bàjẹ́.
Àbẹ́lẹ̀ ń ṣe ẹ̀ nínú lẹ́ẹ̀mejì. Wọ́n máa gbọ́ ọgọ́ lèmi gan ọ́. Kí ni kí ni? Ọlọ́run ọjọ́ náà pọ́nmọ́ mi ò sí lé. Abẹ́ẹ̀gì kí ni? Jọ sún. Kí ló ṣe gbọ́dọ̀ lọ? Kí ni kí ni?
Báwo mo láìkì bó ṣe ń ṣe?
Ó láì kí ni? Ó wá gbé obìnrin ká mi mọ́lé àbí? Ó Ó gbé obìnrin wá ká mi mọ́lé.
Ṣé mo ní sẹ́ tó wà ní wá nìyá? Kí ló dé?
O ò lẹ́tọ̀ọ́ àti sìn.
Mi ò lẹ́tọ̀ọ́ àti sìn.
Bẹ́ẹ̀ni.
Wá kábùkù.
Ìwọ gán kàbùkù, ìwọ gán máa kàbùkù. Ìwọ yẹ.
Fẹ́ à.
Gbọ́mọ wá ká mi mọ́lé. Nínú ilé mi ò gbọ́mọ wá ká mi mọ́lé, wọn nà mí mọ́lé mi rí. Yé.
Ti pẹ́ jù náà.
Kì í ṣẹ̀bi mi, mo ní láti organize àwọn ọmọ ẹ̀ kan sùn. Ìgbà tí mo rí kan sùn tán, mo ń bọ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Ṣé wàá rí ní alẹ́ yìí? Ah, màá sọ ẹ́ dọmọdé. Màá gbé ẹ lọ tọ̀ round the clock.
Àgbàlagbà ọmọdé lélẹ́yìí.
Eh?
Ibi tó ti dé levels tó dé rí máa gbé ẹ dé.
Yeah. Let's go there. Kí ló ṣẹlẹ̀ jẹ́? Kí ló ṣẹlẹ̀?
Wo, mi ò tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ sọ, mi ò mọ̀, mi ì mọ̀.
Sọ̀rọ̀ náà, kò sí nǹkan tó ń bọ̀ lókè sílẹ̀ gbà. Wetin happen? Kí ló ṣẹlẹ̀?
Ok, mo ti lóyún.
Fún ta ni?
Irú ìbéèrè wo nìyẹn? Ìwọ of course. Ah.
Iyọ̀ níjọ. Ìròyìn ayọ̀ ni, ìròyìn ayọ̀ ni kò lóyún. Ọ̀hún jìmọ̀ dádì.
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Wáyé tó ń ṣe báyìí?
Nǹkan ayọ̀ ni, kí ló ń ṣe ẹ́?
Ó dàbẹ̀ pé o ti pẹ̀ pé wà á ti mọ́wún mi, ẹ ní àfẹ́ ṣá.
Mọ́wún mi bá wò, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Mọ́ mi ò lẹ́nu bẹ́ẹ̀. Mi ò ní parọ́ fún ẹ wo. Mo ti fẹ́ sọ fún ẹ pé wá nǹkan ṣe sọ̀rọ̀ mọ́wún mi o. Akọ bẹ́pẹ ni. Mọ́ mi ò lè lóyún rí. Mọ́ mi ò lóyún rí, kò lè lóyún sẹ̀. Mọ́ mi wo, ìwọ gangan ló lọ́kọ́. Oògùn tó máa sọ pé ọlọ́mọ ló lọ́kọ́ o. Bẹ́ẹ̀.
Fi mí sílẹ̀ jàre, fi mí sílẹ̀.
Ọlọ́mọ ló lọ́kọ́ o. Ọlọ́mọ ló lọ́kọ́ o. Mọ́ mi, báwo ni?
Ẹ wá wo ẹ̀dá, ẹ̀dá ẹ wo ẹ̀dá, inú ayé jìn ó, òkun ayé ò ṣe wẹ̀ já. Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá, òun ló pàṣẹ ẹ̀dá, kẹ̀lẹ̀bẹ̀ burúkú tí ó ṣe gbé ní láyé jẹ́. Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn ó, ọ̀nà fún ẹ̀dá, òun ló pàṣẹ ẹ̀dá.
Madam, ẹ kú jókòó ma. Ẹ rà mọ́. Well, we thank God, ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àṣeyọrí test tá a ṣe. A rí i pé ẹ ti ní 2 months pregnant.
What?
Ṣé kò sí ma?
Oyún?
Madam, kí ló dé? Ṣọmọdé lẹ pèrè ayé ni? I swear ẹ ti ń bímọ rí náà. Ẹ ti ń bímọ rí. Kò sí wàhálà, àwa kò need láti máa encourage yín. Bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ ṣe máa ṣe làwa need láti máa sọ fún yín. Now, ìgbà tó jẹ́ pé ẹ ti lóyún sìn, ẹ máa need bed rest. Kẹ́ máa rest ní gbogbo ìgbà yìí pé ẹ máa lọ sí shop lé nìyẹn pé ẹ̀ ń sáré kí yẹn ní ìdí ẹ̀ mọ́. Kò yín mà. Àbí ó jẹ́ ká máa dúró ní ìlànà ikú ayọ̀ ní mọ́mì.
Dókítà, kò lè yé yín. Kò lè yín. Ah! Oyún kò lè yé yín rárá.
Kí ló ṣe mọ́mì yìí? Ṣé wọ́n wù bí àwọn ọmọ ìgbé làwọn ni?
Ẹ wá wo ẹ̀dá, ẹ̀dá ẹ wo ẹ̀dá, inú ayé jìn ó, òkun
Ṣé adúrú yín bẹ́ẹ̀ ìdàgbà tó yà á lóyún? Ìyàn á tún máa bẹ̀rù pé obìnrin lóyún.
Ìwọ lóyún fẹ́ni tẹ́mi lóyún fún.
ayé ò ṣe wẹ̀.
Orí bá gbà yà ni wọ́n. Àgbàyà ní ìnà ó ti jẹ́ pé ibi tẹ́mi ń rokun sí ni wọ́n náà ń rokun sí.
Ayé
Orí pé olójú tì.
Mọ́wùn mi lẹ́nu ẹ̀.
èrò inú ẹ̀dá jìn.
Ẹ nígbà náà wà kọ́.
Mọ́wùn mi ní ẹnu ẹsẹ̀ mi.
Olójú tì náà. Kí ló fẹ́ ṣe fún mi? Ẹ kí ló fẹ́ ṣe fún mi?
Wùmí.
Ẹ kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Èmi ló bá sọ̀rọ̀ o.
Ẹ nígbà náà wà kọ́. Nígbà ẹ
Èmi. Ó ṣẹlẹ̀ ni. Ah! What rubbish!
ó gbé etí mi.
Wàláì tó bá sọ̀rọ̀ máa tuntun gbá ègé. What rubbish! What insolence! Mi ò tí ì gbà.
Ó gbé etí mi.
Mi ò ẹ́.
Ṣé tó bá ó lè tó bá tún wá sílẹ̀ ṣo lè nà mí ni?
Èmi. Èmi.
No, ṣé o lè nà mí ni?
Èmi.
Ẹ kí ló fẹ́ ṣe fún mi? Kí ló máa Ojú ẹ̀yẹ kí ló fẹ́ ṣe fún mi?
Ẹ gbà mí, ọmọ yìí máa ti ń gbowó òtàkẹ́. Mọ́wùn mi.
Jọ́lọ́jọ́ ẹ̀ mà gbà mí o, orí bó lójútì, ó lójútì náà olóyún fún ọkọ àbúrò ẹ̀.
Èmi.
Ọkọ àbúrò ẹ̀. Ẹ tó ṣe ìdánu jọ, kí ló borí burúkú gan fún yín?
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ káàbọ̀.
Mọ́mí, ẹ káàbọ̀ ma.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, mo èmi àti sister mi á heart ni. Ẹ mọ̀ pé àwọn eré tá a máa ń wò nínú TV yẹn, ó wù mí gan, wẹlẹ́dàá mi. Mo rò pé pé kí sister mi kó máa kọ́ mi bí wọ́n ṣe ń act, torí pé tí máa fẹ́ gba àwọn fọ́ọ̀mù yẹn, tí máa dẹ̀ fẹ́ ṣe audition, pé kí n má lè fọ́ǹbù. Àbí sister mi?
Mọ́mí, ẹ káàbọ̀. Kò sí nǹkan kan, ó lóun fẹ́ lọ fún audition, so mo wá ń kọ́ bó ṣe máa act.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ti dáyà já mi nà án. Mo ti mo bá yín yẹn, àìrú ti bà mí pé kí ló ṣẹlẹ̀ sáwọn ọmọ mi. And besides, ṣé wọ́n fẹ́ máa act ni? Ṣé fẹ́ máa act ni?
Ṣé kò dáa ni? Ṣé kò dáa kó act? Iṣẹ́ gidi ni now.
But ẹ wo, nǹkan tó ń ṣe pé òṣọ̀rá, nǹkan tó ń ṣe mí yàtọ̀ sílé tó ń ṣe yìí. Mo ń wọlé lọ. Ọjà gbélé lọ.
Èyà, sorry ma.
Ṣé bá mi ra nǹkan bọ̀, mọ́mì?
Sorry. Ẹ tó ṣì kúrò mi jọ. Wọ́n bí aṣọ rẹ̀ gidi gan ni. Ó yà wọ́n wá bó ṣe máa yọ oyún yẹn. Kí ni gbogbo orí burúkú gan? Lẹ́nu táwa ni. Mú mi lẹ́nu ẹ̀. Yóò ṣe bó ṣe máa ṣoyún jọ. Ó gbọ́dọ̀ lóyún fọ́kọ mi o. Sórí inú ilé, agbóná Fèmí àti ẹ̀. Màá bẹ́ẹ̀ fà á. Màá fà ìwọ. Ló wọ́ bó ṣe máa yọ oyún gbére ọláìlójútì àgbà ìyà. Ẹ rí bó ṣe kí ni kí ló fẹ́ ṣe?
Àpè wá jẹun ní lọ́dà ní. Ẹ wá wáyé òróró ẹ̀kọ́. Ẹni àtòrí ẹ lọ sí ìgbà tí ó fẹ́ ká wálé.
Mọ́mì, èmi ni mọ́mì mi sọ̀rọ̀ sí báyẹn.
Ó sọ ní Ẹ wá wáyé.
Èmi làgbà yẹn. Máa jẹ́ kó yí ẹ pé ẹni tó ju ni lọ, ó lè ju ẹni lọ.
Ṣé nǹkan tí mo sọ fún yín? This is a big time fuck up. Kí ni problem wa náà? Ṣé àdúrà àwa báyìí ló yẹ ká tún lọ ṣiṣẹ́ kí fuck up tún máa wà? I mean, gbogbo ṣẹ́ta sí ẹ̀ na fuck up now. Though I was successful nínú iṣẹ́ wa. But now tell me, traces tó wà bẹ́ẹ̀ yẹn kọ́? Ṣé traces yẹn kò lè fa fuck up fún wa ni? I mean, blame yẹn ilé ìwọ ni. It's you, sugar. Sugar problem tí mo ní ìwọ ni. Because àṣìbí pé báyìí parí iṣẹ́ yẹn ń sìn, ó kọ̀ rọra excuse ara ẹ̀ kúrò ń bẹ̀ yẹn. Ṣé traces yẹn máa wà? I mean, na fuck up na fuck up na fuck up. No small time fuck up. And tọ́mọdé ti fuck up báyìí, any fuck up tọ́mọdé báyìí kọ́ treat ẹ̀ ni. Èmi crack aka American lollipop, ṣé mi ló yẹ kí tún iṣẹ́ kí fuck up tún máa wà? I mean, fuck up is fuck up. I can break all rules with my action. And let me talk.
Crack.
Ẹ kí ni kò tó fẹ́ sọ?
Na true talk you talk, but I go ma correct mistake wa. Alágbára máa ń dọ̀lẹ́ now.
Just imagine what you're saying. Alágbára máa ń dọ̀lẹ́. Ṣé irú alágbára tiwa ló yẹ kó dọ̀lẹ́?
Ẹ crack, what will be will be na ó ti ṣẹlẹ̀ nìyẹn.
What will be will be. Ṣé tí àwọn àtàwọn máa ń gọ̀ṣin lọ́dún yẹn lé? Ṣé ó yẹ kó máa kọ́ alọ́bẹ̀jọ nílé tiwa ni? I mean, it's wrong.
Answer. Say. Ah. Jump.
Bó jáwé ẹni lọ lọ́bọ̀ gan o ò ní bọ̀.
Solemn reaction. Àánú tiẹ̀ ló ṣe mí o. Tí kò bá ṣe pàánù ẹ ṣe mí. Ẹ jẹ lọ lẹ́nu.
Ẹ wá wo ẹ̀dá.
Ọlọ́run, irú ayé wo leléyìí? Olórí burúkú mà ní bọ̀bọ̀ Bọ́lájí yìí. Ó fún mi lóyún. Ó tún fàbúrò mi náà lóyún. Ẹ̀sìn mà leléyìí. Etí wo ló ń báyàn gbọ́? Mọ́mì náà rèé sí. Àwọn náà ò dunnú, àmọ́ nǹkan tó ń ṣe wọ́n. Ta lèèyàn wá fẹ́ confide nínú ẹ̀? Ah! Hey.
Kẹ̀lẹ̀bẹ̀ burúkú tí ó ṣe gbé ní láyé jẹ́. Orí mi jọ̀wọ́, ẹ̀dá mi àpérè, jọ̀wọ́ dákun gbà mí o, káyé má fi ìtà wọn kó bá mi. Ayé gbẹ̀gẹ́, èrò inú ẹ̀dá jìn o.
Ìyá. Well, èmi Bọ́lájí láyọ̀ láti sọ fún yín pé àsìkò ti tó. Mo fẹ́ padà sí Amẹ́ríkà. Mo ti parí mission tèmi nínú ilé.
Ó ò ní lọ láyọ̀ sẹ́. Wo, ó ò ní lọ láyọ̀, ò ní bọ̀ láyọ̀. Ìwọ fẹ́ lọ sí Amẹ́ríkà àbí bẹ́ẹ̀ kọ́? Ah! Wèrè ni ẹ̀. Ó rò bóyá mi ò mọ̀ àbí? Ó fún mi lóyún tán. Ó tún wá fábúrò mi náà lóyún. Ẹ́ ó wá ní pé wọ́n lọ sí Amẹ́ríkà. Plane ẹ̀ máa crash ni.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀, plane ìyá ẹ̀ máa crash. Plane ìyá ẹ̀ ó máa crash.
Túnráyọ̀, Bọ́lájí ló fún ẹ lóyún. Òun ló fàbúrò ẹ̀ náà lóyún.
Fún mi lóyún.
Yé, mo gbé. Túnráyọ̀, mi mà kàn sọ fún yín màá ní. Bọ́lájí mà ló fún mi lóyún. Bọ́lájí ti fún mi lóyún. Ọlọ́run. Bọ́lájí.
Àwọn orí lórí burúkú ni ẹ.
Èwo ló lóyún? Kí ló fẹ́ ṣe? Àbíkẹ́, Àbíkẹ́, ó fẹ́ gbé ọwọ́ ẹ̀ gbá èmi létí. Wọ́n bí yàrá ya ẹ̀dá, wọ́n bí mẹ́tàlá ẹ̀dá. Tọ́wọ́ yẹn bá bà mí, wá jẹ́la lórí ìdúró. Bá bí mo ṣe sọ fún ẹ. Kí lẹ gbé tẹ̀ ìgbìmọ̀? Kí lẹ rò pé ẹ ṣe? Ọgbọ́n wọn bá tí wọ́n pè jẹ́ ìrò ká ibẹ̀ ní ẹbí tó súnmọ́ yín yàtọ̀ sí ẹ̀yin ọmọ ìyá àti ìyá. Màá tún òun náà, màá tún pẹ́ fún, máa fún lóyún. Ṣùgbọ́n mo realize pé ọmọ ọ̀dọ̀ tó ń bá ń gbénu ilé yìí, ẹ̀kan ọ̀gbà lásán ni, kò ń ṣẹ̀bi yín.
Bẹ́ẹ̀ sọ pé irọ́ ló ń pa, pé irọ́ ló ń pa. Sọ pé gbogbo nǹkan tó sọ yẹn irọ́ ni náà, sọ pé irọ́ ni. Bọ́lájí ìkà ni ẹ o.
Àbíkẹ́, àkọ́dá oró wọn ní kò lè dàbí àdágbẹ̀yìn. Àṣírí ẹ̀ ti tú, àṣírí ti tú.
Ọlọ́run á máa túbọ̀ wà pẹ̀lú yín sá. Ẹ ti ń ṣe, ó ti ń da àìnídàámọ́ Ọlọ́run ní gbé báyìí.
Àṣẹ.
Ọ̀rẹ́ mi rè, Bọ́lájí lórúkọ ẹ̀.
Bọ́lájí olóòkọ obìnrin.
Ọkùnrin náà máa ń jẹ́ bẹ́ẹ̀.
Obìnrin máa jẹ́ bẹ́ẹ̀ jù.
Ah, bàbá, nǹkan tó rí lè ṣẹlẹ̀ tá a bá wà gangan ni pé big problem kan wà tí Bọ́lájí ń face lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Yeah. Ṣe rí òun ọ̀rẹ́ mi àti kékeré ni, but ìlú òyìnbó ló fi bẹ́ẹ̀ stay sí.
So Saheed, ọ̀rẹ́ rẹ̀ tó mú àyè.
Tí Àjàyí bá mi sọ fún wọn kí ni nǹkan máa nà sí ṣáìdì mi mọ́ bó ṣe ń nà lẹ́nu ń bà mí.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, ẹ má nà sí i. Ó ti ohun èyí tó fi gbé Nàìjíríà ò pọ̀ tó èyí tó fi gbé ìlú òkun ẹ.
Ó ṣe é sí ọ.
Má jẹ́ kí nǹkan kan ṣe.
Sórí níbi tó lọ́ọ́ wà ń irúmọlẹ̀ náà débẹ̀ ní gbogbo àgbáyé pátápátá ní irúmọlẹ̀ dé, ṣùgbọ́n irúmọlẹ̀ ọmọ dọ́wọ́ fún ọ, gbogbo ibi tó bá lọ ọmọ lọ rí ọmọ bọ̀ rí, ó sọ tí ó sì ọ.
So kí ló wá ṣẹlẹ̀ ni pé kí n short story mi, òun àtàntí ẹ̀ ní nǹkan kan tọ́jọ́ ń fà tó jọ mọ́ bíi ẹ̀mọ̀ ọ̀rọ̀ ogún nǹkan kan. So wọ́n ti jọ ń fà á tó ń dẹ̀ ti fìbínú bá àǹtí ẹ̀ sọ̀rọ̀ rí. Kí ni mo fẹ́ fàyọ fún yín ni pé láìpẹ́ láìpẹ́ làwọn agbanipa wọlé tí wọ́n pa àǹtí ẹ̀ tọmọtọmọ.
Ẹ̀gbọ́n ti Bọ́lájí.
Ẹ̀gbọ́n tiẹ̀. So àtìgbà yẹn dẹ̀ làwọn fámìlì ti ní lọ́kàn pé torí pé ó ti bá àǹtí ẹ̀ lè rí yẹn pé òun ló máa pa àǹtí ẹ̀. Ṣùgbọ́n ìgbà tó wá sọ fún mi lèmi wá rò pé mo nọ́dọ̀ bàbá kan tó yẹ pé tá a bá débẹ̀, tá a bá dọ̀dọ̀ yín lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni, àmọ́ náà wọn kan tọ́lọ́run gbélé ayé lé lọ́wọ́. So ẹ jọ̀ọ́ sà, ìyẹn ni nǹkan tá a bá wà gangan bá ṣe máa rí ẹni tó pa àǹtí ẹ̀. Mo mí pé ó fẹ́ mọ̀ pàkó àǹtí ẹ̀ gangan.
Ẹ̀yìn Saheed, ó mọ̀ mí lánàá kó tó dòní, ó sì mọ̀ pé kò sí tó bá dọ́dọ̀ mi tó rí, ṣùgbọ́n só ti wá bí ọ̀rẹ́ rẹ léèrè dáadáa tó lòun ò sì mọ kankan pa ikú ẹ̀gbọ́n òun.
Ah, irọ́, kò lè pa àǹtí ẹ̀ àbí?
Mi ò mọ nǹkan kan bàbá, ẹ wò, mi ò lè parọ́ fún yín, mi ò lè pa sista mi.
Bẹ́ẹ̀ ni, òun kọ́ ló pa wọ́n.
Nítorí ìdí ayé lẹ ti sọ yìí o, ń wàá fi ìdí ọ̀run wọ̀nyí só ti yé sórí ibi táwa ń lọ yìí níbi tí ọlọ́mọ ti ń ké tí ìyá rẹ̀ ò rántí gbé o, só ti gbọ́ tó bá dùn ní bẹ nídìí ọ̀rọ̀ yìí tí ń bá lọ bá ń bẹ̀ yóò lè díẹ̀ o, sọ̀rọ̀ kó ti sọ tẹ́lẹ̀.
Kò sí wàhálà bàbá, ọkàn mi balẹ̀ lé lórí.
Lóòótọ́ ọ̀dà ìta bá débi iṣẹ́ ṣiṣẹ́ là á ṣe adébi iṣẹ́ mọ̀ sí òun làgbà ọ̀lẹ́ ẹgbẹ́ rẹ̀ lẹ̀kẹ́ dìde.
Ká dìde sà.
Ẹgbẹ́ rẹ̀ lẹ̀ dìde. Ẹ̀yin méjèèjì ẹ máa wo bí. Iṣẹ́ tí fáwọn mi ni mò ń jẹ́, ọ̀nà tọ́run mi láyé lẹ̀ ni mò ń tọ̀, mo tọ̀nà títí mo dóríta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ní kúnbẹ́ lóde tí ń pani, wọ́n ní ewé méjì mo ní ẹ̀, wọ́n ní múlẹ́rọ̀ mo ní ẹ̀, mo ní tó mọdé bá sọkún àánú wọlé dandan nìkan fojú àánú wò, tágbàlagbà bá sọkún àánú wọlé dandan nìkan fojú àánú wò, bájá bá wá ruru àánú tó bá gbó dandan nìkan fojú àánú wò lónìí, káyé má fọ ọ̀rọ̀ ẹnu mi kó má fi bí mi, nítorí àtọ̀lá lórúkọ tá à ń pewé, ara sì gidi kòǹkò lórúkọ tá à ń kó oògùn, bàbá dúdú ọ̀nà Ìjẹ̀bú ògìrì náà ní kò lọ rà nílẹ̀ Ifẹ̀ nígbà tó bínú wọgbó lọ. Ẹ̀yin tẹ́lẹ̀ ayé, ẹ̀yin ẹ wò. Ẹgbójú yín wá. Ẹ̀yin dúdú dúdú níjọba lẹ́mọ̀ dúdú mọ̀ dúdú kọ̀kẹ̀rẹ̀ níjọba lẹ́mọ̀ ké fún kí dúdú lọ kí ìmọ́lẹ̀ òde lójú rere tí mo délé ayé, ó yá ẹ ká kú ò, ẹ jẹ́ kí n gbélé ayé rí òde ọ̀run.
Tálákà eléhùn mọ́ má jẹ́ kí n ràn wọ́n lọ́wọ́. Elédùà gbọ́. Àpè wá jẹun mú ni lọ́wọ́ dání.
Ṣó mọ̀ pé ìwà ìbàjẹ́ ló wù yẹn ṣá?
Àpè wá jẹun, àpè wá Tó sí ìgbà
Kò yẹ ká jáde rárá rárá, ṣùgbọ́n òpin ni ní Ṣọlá, ó yẹ kó wá bá wa ní àbẹ̀tẹ̀ wa ni. So torí ẹ̀ ló jẹ́ ká wá síbí báyìí. Kí nìkan tó bá wá?
ẹ wá
Ẹ má bínú. Lóòótọ́ yẹ kí wọ́n bá yín lábẹ́tẹ̀ ni. Bó sì mo kàn ń rò pé bí a ká tẹ̀sọ̀ ọkọ tá a fẹ́ sọ yìí.
Ìyá, ẹ farabalẹ̀. Má jìyà gbé là wá. Kò sí bí a ṣe lè máa jẹ́ yín tó nígboro. Tẹ́ bá dọ̀ tí wà yìí, a máa gbọ̀nyànú fún yín. Bó bá yẹ jẹ́ ni kẹ́ ṣàlàyé fún wa.
Ìyá, tó bá jọ̀dọ̀ president, àwọn máa wọ̀ bẹ̀ torí pé máa jìyà gbé ni wa.
Ẹ tí jẹ́ kó sọ nǹkan tó bá wà náà. Ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀ bóyá gbogbo nǹkan tẹ̀yin sọ yìí ó yàtọ̀ sí nǹkan tó bá wá. Now, madam, à ń gbọ́ nǹkan tó bá wá nǹkan.
Inú mi dùn pé bí wọ́n ṣe ròyìn yín ni mo bá. Ṣé rí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan ni mo mú wá. Lóòótọ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá, but ó fẹ́ máa tẹ́jú mi mọ́lẹ̀, ìyẹn ló jẹ́ kí n wá bí. A máa ń ṣe ẹgbẹ́ kan. Lóòótọ́ òun ló mú mi wọ ẹgbẹ́ yẹn, but a máa ń jà fún ipò presidency. Torí pé òun ló mú mi wọ ẹgbẹ́ yẹn. Ó ti ṣe first term, ó bá mi fà, ó tún ṣe second term. Ó tún wá fi jẹ́ kó yé mi pé òun máa ṣe third term. Ìwé sọ pé èmi ló yẹ kí n ti ṣe second term yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ìṣe pé ó fẹ́ fọ ọwọ́ lágbà mi lójú nìyẹn? And mo dẹ̀ ti jẹ́ kó realize kinní kan pé after all, lẹ́yìn tiẹ̀ èmi ló yẹ kó kàn, but kò gbà, ó bá mi fà títí títí ó fi ṣe second term yẹn. Ó dẹ̀ tún wá bá mi lérí pé third term again ó máa ṣe. Nǹkan tó gbé mi débi báyìí nìyẹn.
Madam, ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? Sọ báyìí la máa ń rìn, ajé ló máa ń mú ní parabolate. Kí ni nǹkan tẹ́ fẹ́ ká ṣe gan?
Nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe ni wípé between now, ó pẹ́ jù léni sí ọjọ́ 5, mo fẹ́ kẹ́ bá mi mú kúrò lọ́nà kó lọ máa ṣe third term yẹn lọ́rùn.
Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? Ẹni tó júwèé bíbá ẹ̀ fún ẹ, definitely ó ti mọ much nípa wa ló jẹ́ kó sọ fún ẹ pé wàá bá wa ń bíbá ẹ. Bóyá kò yẹ tẹ́lẹ̀, èmi náà ń pè ní Crack, aka Ladies Perfume. Mo ti ṣe oríṣiríṣi iṣẹ́ tó jẹ́ wípé kò dẹ̀ sí fuck up. In order kí fuck up kó má bàa ṣẹlẹ̀ lórí iṣẹ́ tiẹ̀ yìí, màá ṣàlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan fún ẹ. Ṣé o mọ ẹni tó ń pè ní Alice L. Wharton? She is the richest woman in the world. Mo ṣiṣẹ́ fún un pẹ̀lú rọrùn, gbogbo nǹkan tó fẹ́ ó dẹ̀ neat. Now tí àwa bá máa bá ẹ ṣiṣẹ́, ó ní pé ọjọ́ márùn-ún, ọjọ́ 5 ló fẹ́ ká fi ṣiṣẹ́ yẹn àbí? Mo yọ 3.5 days kúrò ńbẹ̀, ó kù 1.5 days. Sórí half day orí ẹ̀ yẹn, òun ni mo fẹ́ máa fi ṣe tracking, monitoring. Tó bá yẹ pé ìyá ẹ̀ ló fẹ́ obstruct mi, màá mú kúrò ńbẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ni, màá mú kúrò. Tó bá jẹ́ pé ọkọ ẹ̀ ni, màá mú kúrò. Tó bá jẹ́ pé àbúrò ẹ̀ ni, màá mú kúrò lọ́nà. And now tí mo bá parí gbogbo iṣẹ́ yẹn, kí gbogbo ẹ̀ má bàa bounce back lé ẹ lórí, ṣé o mọ iye tí a máa ń ṣe iṣẹ́ wa?
Èmi gan-an mo múra yín wá síbí báyìí. Just name your price, ìlú lẹ fẹ́ gbà.
Mọ̀nà wá.
Kí ni wàá jẹ?
Àbíkẹ́! Ó mọ̀ wọ́n rí.
Àbíkẹ́! Àbíkẹ́! Saheed, bọ́ọ̀rẹ́ rẹ̀ yìí sọ̀rọ̀. Èèyàn lè sọ pé bí ejò ṣe gùn tó lòun ó ṣe dáná rẹ̀ ilé òjò. Ó sì sọ pé bí àwọn ará ìṣe mú ọ tó lọ fẹ́ fi dá ọmọ orógùn lu, ọ dákòkò ọkà lu.
Bàbá, a máa dá ilé yìí. A máa dá ilé, èèyàn burú, èèyàn ṣòro.
Ó máa ní sùúrù bàbá. Ẹ kí ló ṣẹlẹ̀ báwo?
Èèyàn lé, èèyàn burú, bàbá. Orí àǹtí mi ni.
Níyẹn ẹni tó lọ rí ìgbésẹ̀ fàgbà nípa yìí.
Orí àǹtí mi ni. Ọmọbìnrin tẹ̀ ń wò yìí kò ní nǹkan pátápátá, ó lọ sí ayé àtọ̀run ni, kò ní anything. Ẹ̀gbọ́n mi gangan, ẹ̀gbọ́n mi gangan, bàbá, ẹ̀gbọ́n mi ló fi ọ̀nà bó ṣe máa jẹ, bó ṣe máa mú ló fi lé lọ́wọ́.
Wo má yẹ kí yẹn jọ ẹ lójú sórí ayé tó ń wo yóò gbẹ̀gẹ́ gan.
Èèyàn burú, èèyàn burú, yéé.
Láti bí títí lọ dé ìlú òyìnbó tí wọ́n gan gbé, ayé gbẹ̀gẹ́. Má yẹ kó jọ ẹ lójú.
Gbogbo ayé pátápátá, gbogbo ẹbí lọ́rọ̀ pé mi mo pàtí mi, wọ́n gba ìsan.
Ọgbẹ̀sán Saheed, bọ́ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ bí gbogbo nǹkan ṣe mú lára yìí ọ̀dà.
Bàbá, ẹ má pàrọwà fún mi, màá gbẹ̀san.
Ọ̀rẹ́ mi, pọ́ọ̀ṣì ni wọ́n, ìwọ́n tó yẹ pé yankee ló fi ṣe lé. Amẹ́ríkánà ni ẹ wò ní lè ṣe.
Máa bá ìjà o, máa bá ìjà o. Mo sọ pé kó má pè mí ní Amẹ́ríkánà mọ̀ sẹ́ẹ̀. Kí ló ń jẹ́ Amẹ́ríkánà? Ọmọ Nàìjíríà ni mí gbójú. Bàbá, ìjọ torí Ọlọ́run, mo fẹ́ gbẹ̀san, mo fẹ́ gbẹ̀san.
Ẹ ok, kí ló fẹ́ kí bàbá ṣe fún ẹ gan báyìí?
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ń ṣẹlẹ̀ fún mi ní nǹkan kan, kò yé yín, nǹkan kan tó yẹ pé tí bá fi sẹ́nu, tí bá fi bá wọn sọ̀rọ̀, wọn ní bá mi ágìrì rárá rárá. Ẹ kọ̀ fún mi, tí bá ti fi kọ́ ẹnu kí n bá wọn sọ̀rọ̀, gbogbo nǹkan tí bá wọn mo ní kọ́ ṣe, kò yé yín sìn, wọn ní bá mi ágìrì.
Má yẹ̀wò nìyẹn.
Ẹ ìyẹn náà dáa, má jẹun anyhow.
Má yẹ̀wò.
Saheed, sórí tó béèrè yìí ó le díẹ̀ o.
Ẹ
Nítorí níbi ọ̀sẹ̀ tó kọjá lèèyàn kan ṣẹ̀ṣẹ̀ kówó rẹ̀ wá wípé kí n bóun ṣe.
Mo sì ṣẹ̀ ṣe sílẹ̀ ní lóòótọ́ a lè délé ikú ká mọ́ borí.
Bàbá ẹ jọ̀ọ́, máa fún yín lówó ẹ̀yẹ́ fún mi.
Bàbá, ṣe rí tẹ́ bá túbọ̀ mọ òun náà dáadáa, ẹ rí i pé ọmọ dáadáa ni, ọmọ ọ̀dọ̀ àgbà lòun náà, ẹ jọ̀ọ́ ẹ bá mi fún un. Ẹ ṣe gbogbo ẹ wò tó.
Sórí ní tó ń wò lọ́wọ́ mi tí mo mú dání, bọ́ ọ bá ti lò tán kó o bepo mu o, bọ́ ọ bá bepo mu, èyí mọ àwọn èèyàn yọ o.
Ẹ fún mi léyìí tí ò ní jẹ́ káwọn mi yọ.
Ẹ kò sí mi.
Wo ọ̀rẹ́, fìyẹn lẹ̀, that's my own for you. Kò sọ́gbọ́n epo lọ́ máa ń mu, wá mepo.
Ẹ bọ́ bá kọ̀, bọ́ bá lò, bọ́ bá lè po àwọn ọ̀rẹ́ Ọyọ̀ tó yìí.
Màmá mẹ́po, màmá mẹ́po, màá gbépo rìn.
Sórí bó ti wà ń atákéré yọ̀ọ́dún ni, atákéré bẹ́ẹ̀ ní sọkọ ìyá ojú, kò sí ní tó lè fi báyàn sọ tí ò ní rí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ló ń wò lọ́wọ́ rẹ̀.
Ọ̀rẹ́, ṣó àwọn ẹni kò wá lò fún, má jẹ́ kó já.
Bẹ́ẹ̀.
Mọ́mì, ṣé kò tó lè ká ní o? Ká lè ní o.
Apààyàn ni ìyá yín, ìyá yín, ìwọ òun ẹ̀gbọ́n mi lọ sọ́run. Gbogbo ayé wá rò pé èmi ni mo pa. Ó wá rò pé wàá bẹ̀rẹ̀ sí ní gbénú ọlá àtọ̀là pẹ̀lú àwọn ọmọ olórí burúkú tó bí ẹ̀ máa gbádùn, kò possible. Ó yẹ kẹ́ bẹ̀rẹ̀ sí ní káwọ́ sókè kẹ́ máa sunkún ni pẹ̀lú ìyá oṣù lọ́lọ́run fún yín, ìyá wèrè lọ́lọ́run fún yín, apààyàn ni ìyá yín. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, bóyá kò yé yín, ẹ jẹ́ kó yé yín bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mission mi wà accomplished. Ṣé rí oyún inú yín pẹ̀lú ògùn Ọlọ́run ọba, ọ̀run alákejì lẹ máa bí sí. Kọ́kọ́ sí lọ, ṣùgbọ́n kó máa ń bẹ́. Anyway, wàá bẹ́ lọ sọ́run. Ṣé bá jọ jẹun lẹ́nu? Ṣé bí gbogbo àjọ jẹun ni? Fọkàn balẹ̀ náà. For the past 12 hours lẹ ti jẹ poison.
Bọ́lájí! Ah! Mo gbé.
Ó dẹ̀ dá mi lójú pé in the next 3 minutes, gbogbo yín pátápátá tí mo ń wò yìí, ẹ máa di òkú ni. Ẹ má jẹ́ kẹ́rù báyìí. Ìmọ̀ ẹ má wọrí, ẹ má wọrí, mi ò ní jẹ́ kó ṣì. Ìwọ ayé máa gbẹ̀gẹ́ o. Èmi ò mọ̀ tẹ́lẹ̀, mo ṣe mọ̀ ni, ó ṣe yé mi ni. Nígbèsí ayé tó bá sọ fún ẹ pé wàá lè fi owó ọwọ́ ara ẹ ra aṣọ sílẹ̀ lọ́rùn, ṣé wàá gbàgbọ́? Ṣé wàá dà dùn mẹ́ pé wàá gbé irú ilé tó ń gbé yìí? Àti mi ṣe gbogbo ẹ̀ fún ẹ, ìwọ ọmọbìnrin yìí. Wọ́n sọ ẹ́ dèèyàn, ó dẹ̀ fi ibi sàn. Ìwọ ó wá lóòní kú, wá kú tọmọtọmọ, ẹ kú teyínteyín, gbogbo ọmọ tó wà nù yín ẹ bí sọ̀rùn ẹ̀yìn. Hello ọlọ́pàá, kò ní ìkẹ́ mọ nọ́mbà tó ń pè, information ni mo fẹ́ fún yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, òkú mẹ́ta ti wà ní nọ́mbà 24 Bọ́lọ́mọ ń pọ̀mọ́ Street ní GRA. Ẹ wá kó wọn kó tó bẹ̀rẹ̀ sí ní rùn. Mo kàn lọ opportunity láti fún yín ní information yẹn. Ṣe
Yegede ojú ti dá
àbùkù tún kú yín lọ́nà, gbogbo ọmọ tó wà nínú yẹn lọ bí sọ̀rùn lórí burúkú lọ ṣe.
Yegede ojú ti dá ẹ wá wáyé ọ̀dàlẹ̀ lóde. Wọ̀bìà ẹnu pàdé ikú gbójú kòkòrò lọ́wọ́ rẹ̀. Ayé sábà nù yín lóhùn jẹ́ o, ẹ máa máa gé ní kájẹ́.
You check upstairs.
Okay, sir. Shit.
What? Serious o.
Sir, I met nobody upstairs. Kò sẹ́ni kankan bẹ́ẹ̀.
No problem. Hello, sir. By the time tá máa fi dé premises yẹn, sir, dead bodies la bá. Not even a single soul ló wà alive, sir. A confirm me gẹ́gẹ́ bí mọ́dà yẹn ṣe sọ náà ni. Well, ẹ máa order fún ambulance kan wá fi kó àwọn òkú yẹn, sir. No problem, sir.
Bọ̀ sà, ẹ dẹ̀ sọ pé ẹni tó pè yín wáyé nọ́mbà kan tó pè yín ni.
Nǹkan tó ń bá fún mi gangan gan nìyẹn. Ó hide number ẹ̀ ni. And ó think pé murderer yẹn ṣì lè hide around.
Sir, èmi fi pé èmi make suggestion kan. Èmi fi pé ká ṣì lay ambush, at least ó ṣì wà lára.
You are making a point.
Yegede ojú ti dá ẹ wá wáyé ọ̀dàlẹ̀ lóde. Wọ̀bìyà ẹnu pàdé ikú gbójú kòkòrò lọ́wọ́ rẹ̀. Ayé sábà nù yín lóhùn jẹ́ o, ẹ máa máa gé ní ká jẹ́. Yegede ojú ti dá ẹ wá wáyé ọ̀dàlẹ̀ lóde. Wọ̀bìyà ẹnu pàdé ikú gbójú kòkòrò lọ́wọ́ rẹ̀. Ayé sábà nù yín lóhùn jẹ́ o, ẹ máa máa gé ní ká jẹ́. Ọ̀rẹ́ níwọ̀n aráyé ṣòro. Ìbá ló ń mọ ẹlẹ́yinjú àánú dédé o. Ẹ̀gbá lẹ́sìn ní lọ́wọ́ aláìmoore apanijayé. Yegede ojú ti dá ẹ wá wáyé ọ̀dàlẹ̀ lóde. Wọ̀bìyà ẹnu pàdé ikú gbójú kòkòrò